Rabbi. Ole alori alayka salamu. Ridwanu Rabbi laka. Atadiya ole ode Adamu. Sheikh Al-Aluri. Nasir al-Ulum. Wahum بيروح العزيز نصني عليك الشيخ الألوري عليك ẹ̀sìn bẹ̀rẹ̀ Ridwanu Rabbi laka díyà olóòdè Ádámù الشيخ الألوري. نصني عليك الشيخ الألوري عليك السلام. رضوان ربي لك دائم دياه الأولي آدم نصني عليك الشيخ الألوري. Ojibwana ìhòlè àzọ́bùlànà sẹ́ni alẹ́ àṣẹ ìhòlè alórí aláìka sálámù. Ẹ̀sìn bẹ̀ni bẹ́ẹ̀làkà dáìmọ̀ àtàdìyà olèhòlè àdàmọ́. Nọ́sẹ̀lẹ̀ aláìka àṣẹ ìhòlè alórí. Jismana ثم السنا للمدى سني عليك الشيخ الألوري عليك السلام. ديوان ربي لك دائم أتاديا الهدي آدم نسني عليك الشيخ الألوري. الأنبياء تمسيمتا مع الأولياء للشهداء شد عليك الشيخ الألوري عليك السلام. رضوان ربي لك دائم أتاديا الهدي آدم سني عليك الشيخ الألوري. أيا رضوان ربي لك دائم أتاديا الهدي آدم نسني عليك الشيخ الألوري. نصلي عليك الشيخ الألوري عليك السلام أيا رضوان ربي لك دائم أتاديا الهدي آدم نصلي عليك الشيخ الألوري.
نصلي عليك شيخ الألو، عليك السلام. أنت ضياء الهدى آدم، نصلي عليك شيخ الألو.
أنت سهلت لنا أمرنا
وكشفت عنا
عيننا غلبنا وآتيتنا للهدى سبلنا.
نصلي شيخ الألوري، عليك السلام يا رضوان ربي لك أنت ضياء الهدى آدم، نصلي عليك الشيخ الألوري.
عليك
اللهم طهر قلوبنا من النفاق، اللهم طهر قلبي من النفاق، وعملي من الرياء، ولساني من الكذب، وعيني من الخيانة، وأنت تعلم آخنة الأعين وما تخفي الصدور. ربي علمني ما ينفعني وانفعني بما علمتني وزدني علما. ربي علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. ويا معلم إبراهيم علمني، ويا معلم إبراهيم علمنا، ويا مفهم سليمان فهمني، ويا مفهم سليمان فهمنا. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a ti lè dúpẹ́ mọ́ ní. Ẹ̀yà sọ pé AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Àkí gbogbo àwọn àlùfáà tí wọ́n ti ṣiṣẹ́ bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, àwọn tó ti kú nínú wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Àwọn tí ń bẹ nínú wa, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Àwọn tá ń bọ̀ lẹ́yìn wọn, Ọlọ́run kó ṣe àwọn náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo tá a bá ṣe níṣẹ́, Ọlọ́run kó gbà fún wa. Ọlọ́run má dá wa padà sẹ́yìn. Mọ́jà àjọ́dọ̀ rẹ̀ kárọ̀dé bára léwu tí ò fo. Èyí tá a bá ṣe níṣẹ́ kó gbà fún wa. Èyí tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó bá wa tún ṣe. Èyí tá a bá ṣe láti ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó forí jìn wá. Ọlá Fatiha. Ar-Rahman Ar-Rahim. Alhamdulillah. Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ̀rí ní ìjọ àlárúbá, wọ́n sáàkì ìjọba kan nílẹ̀, wọ́n sáàkì ìjọba. Báyé ti mọ náà nù. Ìjọba kan ṣoṣo téèyàn lè sáàkì níjọba Ọlọ́run. Ẹ ló jẹ́ ní àwọn ọmọ kékeré lè pé kí ni wọ́n lè mọ̀ pé kò sí ìjọba, wọn ò sáàkì ìjọba. Ìjọba Ọlọ́run sì wà, eléyìí ìjọba Ọlọ́run ni. Ìjọba Ọlọ́run òye sáàkì ẹ̀. Tá a bá ti wá lónà ìmọ̀nà tọlọ́run àti ìlànà tiẹ̀, irú ìṣẹ̀lẹ̀ yìí kò ní yé máa ṣẹlẹ̀. Ó dàbí ìgbà tá à ní jáde Kánò lọ́sẹ̀ kan, àmọ́ nísìn ó kálukú títí bá nǹkan mi lọ. Sọ bẹ́ẹ̀.
Nílé ayé, ìjọba èèyàn wọ́n lè mí tí wọ́n sì gba mímì, àmọ́ ìjọba Ọlọ́run kò sí tó lè mí. Àpẹẹrẹ bẹ́ẹ̀ ó dàbí tó ṣẹlẹ̀ Kánò bí àlàrúbá.
Oníbẹ̀yẹ̀ bá ń bẹ, táyé bá ń bẹ lọ́wọ́ yàn, kéèyàn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Túmọ̀ ní sọ fún wa náà ní pé báyé bá ń bẹ lọ́wọ́ rẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká máa rántí Ọlọ́run lọ́lọ́run tó wàlá síkírù láì àkìbárù wallahu ya'lamu ma tasna'un. Gbogbo tíyàn bá ń ṣe láyà ló kọ́ rántí Ọlọ́run.
Gbogbo tí ẹ bá ṣe láyé tó ọba fẹ́ kí ìjọba rẹ ó mì kọ́ ọmọ rántí Ọlọ́run ọba bẹ́ẹ̀.
Àìmáa rántí Ọlọ́run ló já níyọnu ní gbogbo àyè ibi tá a bá wà.
Àìmọ̀ rántí Ọlọ́run lọ́jà máa níyọnu ní gbogbo àyè bí tá a bá wà.
Bá a bá ti rántí Ọlọ́run nísìn, ìyọnu wa yóò sì mọ níwọ̀nba.
Àní bá a bá ti rántí Ọlọ́run, ìyọnu wa pọ̀ níwọ̀nba.
Lónìí yìí, ẹ̀ẹ́n tó nílé lọ bí tí ń lọ náà tẹ́lẹ̀, ẹ̀ẹ́n ní tí lè lọ ọbẹ̀ torí pé ohun kan tó kàn mí. Mo wá fẹ́ fi round up bí mo yà sí kí n tó wá bẹ̀rẹ̀ Ta lọ́lọ́run gan episode 2 tí mo fẹ́ ṣe o, àbí kí n ṣe bọ́lọ̀ bá ti ní máa bẹ́ẹ̀. Àmọ́ àní tí ìdébẹ̀ náà láàárọ̀ yá tó yà nìkan, ohun kan kàn mí láti ibi tó ti yẹ kó kàn mí látọ̀dọ̀ ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa, ọmọ ìyá mi náà ni èyí tí ẹ̀rù pé wọ́n bẹ́ kọ́ńtìrì lónìí tí wọ́n fẹ́ wọ́n wá rán ní sí mi pẹ̀lú clips kan tí wọ́n wá sọ pé ah, àwọn fẹ́ kí clips yóò kọ́kàn Waziri. Ìta àwọn fẹ́ kọ́kàn Waziri ìní pé báwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, gbogbo àwọn làwọn ó ti jáde tó bá yẹ pé wíkúwìí ni wọ́n wí, àwọn ó ti jáde táwọn ó ti máa fàlà síndì, táwọn fàlà síndì pẹ̀lú red biro. Ìpè tí wí kò bá mú, tí wí kò rí sọ. Àwọn táwọn wá ń ṣe yíhun ni kí ló burú jù táwọn bá rí díẹ̀ tó wá ń ṣe dáadáa, káwọn ẹ̀kọ́lẹ́jì rẹ̀ náà. Àwọn táwọn bá ra ìdá táwọn ń kọ̀rẹ́tì yàn bẹ́yẹn bá ṣe dáadáa, ó yẹ ká ẹ̀kọ́lẹ́jì rẹ̀ ká ní à ń gbọ́ tó ń ṣe o, a sì ní pé tó ọ̀dà ló ń ṣe o, a sì kún ọ níbẹ̀, Ọlọ́run sì kún ọ lọ́wọ́.
Àbí táwọn àlùfáà wa tí wọ́n yà lónìí, òun náà ní orí ohun tí wọ́n fi ránṣẹ́ sí wọn. Lọ́kàn nínú àwọn àlùfáà wa tọ́jà fún Muhammad Kamil tó sọ.
Èyí tí ìdákọ rẹ̀ kí ni wọ́n kánjú sí ìtí mo bá fi rán ọ ní kó o jíṣẹ́.
Ibi ohun tó fi ránṣẹ́ sí wọn, ibi tá a bá rí táwọn èèyàn bá sọ tí ọ̀dà, àwọn là á tún wọn ṣe, táwọn sọ pé ntọ́ sọ kò dáa. Àmọ́ tá a bá sì ní ntọ́ sọ tó dáa, ọ̀dà ká ẹ̀ńkọ́rẹ́jì wọn, ká sì tún fi hàn wọ́n ibi tí wọ́n ṣe dáa.
Èyí tí a ń pè mú mi nínú ọ̀kan nínú àwọn àfáà wa gbòógì nínú àwọn àdàbíà tí wọ́n jẹ́ sìndídúnmí sọ̀nàdídìl àdàbí yéèn, àwọn ni wọ́n fi sẹ́ náà wọ́n fi rán ní sí mi lérí ọ́fíìsì yìí ìpè àwọn rí i pé bàbá Waziri ń ṣiṣẹ́ o, ó sì yẹ káwọn kí wọ́n kúṣẹ́.
Àwọn kan nínú àwọn àlùfáà wa ní àdàbíyà tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn balógun nínú níbẹ̀, òun náà ló fi ọ̀rọ̀ yìí lọ́sẹ̀sẹ̀ bàbá wa tó ń sì fẹ́ kí wọ́n gbọ́.
Ó kọ àfáà náà iná ni Dr. Kamil Bon Maulana Sheikh Abdulkarim.
Òun náà ní àlùfáà wa Dr. Kamil ọmọ bàbá wa Abdulkarim.
Nílùú àfáà níbi lọ́wọ́ ìwà rò pé àfáà náà bẹ Nàìjíríà nísìn, èyí tó jọ mí lójú nù pọ̀ wá Nàìjíríà, nínú àwọn diaspora wọn wà nísìn. Síbẹ̀síbẹ̀ wọ́n ń fọ́lò program tá à ń ṣe ní wọ́n ní á tọ́wá ẹ pé lẹ́yìn bá ní àwọn rí i pé ìtọ́ yẹ kó kọ̀ntínú ni àti ní ìdírú nǹkan báyìí ó ti pẹ́.
Àlùfáà wa fi ránṣẹ́ sí wọn pé irú èyí tẹ́ ẹ ṣe yìí ní táwọn fẹ́ kí irú rẹ̀ kọ́ máa lọ ni torí pé a ti ní ìdí rẹ̀ láwùjọ wa yìí lọ́jọ́ tó ti pẹ́.
Dr. Kamilu náà, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run kó bá wa sọ wọn lọ, kó tún sọ wọn padà wá bá wa nílé. Oore tó pọ̀ tọ́lọ̀ mọ̀ sí fáwọn ẹrú Ọlọ́run kó bá mú bá wọn. Onímímọ̀ iná ni ọmọ yóò lè ẹ̀kọ́rẹ́jọ onímímọ̀ ẹgbẹ́ rẹ̀. Tó bá ródòdó yóò mọ̀ pé òdòdó ni wọ́n ń sọ. Kò jẹ́ ọba mi lógìkì kí àfa Kamilu ó dìde kọ́ máa ṣe léyìí tí wọ́n ń ṣe yìí. Ìta abẹ lọ́wọ́ fáwọn náà ni pé èyí tí ó da jù náà lámàrí wọn tọ́lọ́run fẹ́, Ọlọ́run níjẹ́ kó dàrú. Ìránì tó wá rán ní sí mi yìí àtọ̀rọ̀ tí mo gbọ́ torí wọ́n ní clips náà kọ́ dọ́dọ̀ èmi náà sì gbọ́. Ìtàn wá fi parí ẹ̀ lèmi ló fi bẹ̀rẹ̀. Wọ́n á sọ̀rọ̀ pé pàtàkì tí ayẹ̀ká nílò ń bẹ̀ náà ni pé ó yẹ ká wá bí ìṣọ̀kan ó ṣe wà. Mo wá rí ké tọ́pìkì náà ó yẹ ká tírìtì rẹ̀ náà tó tọ́. Bí ìṣọ̀kan ó ṣe wà ní kíni o láàrin gbogbo àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá.
Àníṣe táwọn afáà náà fi rán wa, òun náà ní kébó wa ṣe wá ìṣọ̀kan yóò ṣe wà láàrin ìjọ wa nílẹ̀ Yorùbá láàrin àwọn àfáà.
Wọ́n ta méjì nù. Ẹ̀rìn pé tí mo ṣe ń jẹ̀jọ́ ọfẹ́ lọ́wọ́rọ́ díẹ̀. Ọfẹ́ lọ́wọ́rọ́ o.
Èmi náà wá pera mi padà nígbà kò tí yẹ ká bínú, ká sì fún ma ṣe sùúrù náà. Ètí ọ̀dà náà ni pé ká wá bí nǹkan ó ṣe sí kí ni o, bí ó sì lọ́pọ̀, torí pé kí nǹkan ó lè lọ́pọ̀ lódodo ni wọ́n fi dáyè yìí lẹ̀. Ọ́fíìsì tí mo wà ń bẹ̀ lábẹ́ rìáyà Maulana Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Aluri.
Tó dáa òun náà ní kékeré kó ṣe lọ́pọ̀ láwùjọ àwa mùsùlùmí láwọn àfáàlẹ̀ Yorùbá tó gbé àyíká bàbá wọn wà ìyá yẹn wà sí tí wọ́n wà nítorí kí nǹkan kó lè lọ́pọ̀ náà ní bàbá Sheikh Habibu.
Mo ti wá sọ fún wa pé nine point agenda la ní bẹ́ẹ̀. Nine point agenda ìlànà ní ọ́fíìsì yìí láti yanjú. Ọ̀kan là á ṣẹ̀ṣẹ̀ yanjú bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ bó ti wá fẹ́ máa wọnú ara wọn nísìn tí wọ́n fẹ́ sọ di méjì. Èyí tó wá ya nìkan láàárọ̀ yìí níbi ọ̀rọ̀ sọ̀kan yìí, a gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ ipa nídìí ẹ̀ lọ́wọ́ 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 tá a wà yìí, kí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ká dìde, ká wá bá ti ṣe ọ̀kan, àtàláàfà rẹ̀, àtọmọkéwù bẹ̀, àtẹnudí òkè kankan, torí pé a ti ní challenges tó fèsì wá nísìn lẹ́yìn ìgbà tá a ti ké gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, wọ́n ti padà sí ẹbọ gẹ́gẹ́ bí mo ti wí ìjẹ́jọ́. Wọ́n ti padà sí di òòṣà àwọn tí wọ́n ń sìn níjọ ọ̀nà ẹbí ẹ̀sìn gbàgbára padà síbẹ̀ iná ìlẹ́gbọ́n jẹjọ sọ bẹ́ẹ̀.
Àní ó dáa ká padà kí gbogbo akáṣe ìṣọ̀kan papọ̀ láàrin àwọn ọjọ́ mùsùlùmí Yorùbá tó gbé gbogbo ọ̀dà Yorùbá papọ̀ tí bàbá ti sọ nídìí ẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti padà sídìí ẹbọ tí wọ́n ń ṣe lánàá.
Àwọn tá a bá wá jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀, ó yẹ ká mọ tá à ń ṣe.
Èyí ló fi dá pé báwa tá a bá jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, ọ̀dà ká mọ tá à ń ṣe.
Bí mo ti ń pé gbogbo àwọn tá a bá jẹ́ lọrin náà, ó yẹ ká mọ tá à ń ṣe.
Kẹ́bà bàbá ti pèpè, gbogbo àtàjẹ́ lọrin náà gbọ́dọ̀ mọ tá à ń ṣe.
Tá a bá ní ọkàn ẹni tó jẹ́ lérí kọ́ mọ tí ń ṣe, alára náà ó yẹ kóun náà mọ tóun náà ṣe.
Tá a bá ní kẹ́rí kọ́ máa ti ń ṣe, ọ̀dà kí gbogbo ara yòókù lè rí kí ara yòókù náà máa ti ń ṣe.
Ọlọ́run sì ti ràn wá lọ́wọ́. Bó tiẹ̀ wá jẹ́ pé tí topic tá a fẹ́ treat yìí, ó lágbára díẹ̀ o, ó ní ìyá ńlá ìyá agbára, torí kọ́dà tí Nàìjíríà ń wá káàkiri náà nù tí ètí ìrídìí sí ìṣọ̀kan. Erílẹ̀-èdè yìí náà wá ṣọ̀kan kiri. Ó polongo ẹ̀ polongo ẹ̀, ó náwó náwó kiri. Àìrí nínú àìrí rẹ̀ ló ní ìdíwá sínú problem táwa yìí. Lẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan bá ti débẹ̀ nísìn, ìran tiẹ̀ yóò mọ rán lọ, yóò mọ yàn án lòmíì jẹ. Àwọn èèyàn tiẹ̀ yóò mọ rán lọ, yóò mọ yàn àwọn èèyàn jẹ. Kò sí ṣọ̀kan.
Àní topic yìí ṣe pàtàkì púpọ̀, pàtàkì jùlọ nínú tá a wà yìí, torí pé tí ń dààmú wa ní Nàìjíríà tó já níbi lọ síwájú, òun náà ní pé kò sí ṣọ̀kan.
Àmọ́ ìtí òjò ṣọ̀kan ni pé Ìsìláàmù ti yanjú ẹ̀. Kọ́dà ntọ́lọ́run fi ní a máa sin Ọlọ́run ọba kan ṣoṣo náà nù. Ọlọ́run fẹ́ ká yẹ pé a ní Ọlọ́run kan míì méjì tó ju Ọlọ́run kan ṣoṣo lọ. A sì ní tírà kan tó ju tírà Ọlọ́run kan ṣoṣo lọ. A sì gbọ́dọ̀ lẹ́sìn kan tó ju ẹ̀sìn Ọlọ́run kan ṣoṣo lọ. Ìjọ tá a bá ti fi yírí di fi múlẹ̀ lérí léde ibi tá a bá wà, àní rí ṣọ̀kan sí. Ìṣọ̀kan ò ṣeé ṣe bí ọ̀nà ibi tá à ń gbà gbé gbà ń ní, especially láàrin ibi táwọn tí wọ́n bá ń ṣe òòṣà àbáwọn tí wọ́n bá ń ṣe ẹbọ bá ti pọ̀, àti ìṣọ̀kan bẹ́ẹ̀ fáwọn mùsùlùmí yóò lágbára gan.
Ọlọ́run bá pè wá gan pé
Ìbínú Ọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́ ń bẹ fún ẹni tí wọ́n bá ń ṣe òòṣà nílùú rẹ̀, kò ní jẹ́nu wọ́n kò.
Àbí bínú Ọlọ́run bẹ lára gbogbo àwọn tó bá ń ṣe òòṣà nílùú wọn tó pé kò ní.
Lọ́lọ́run sọ pé law kana fi ìmọ̀ alihatun illallahi lafasadata. Law kana fi ìmọ̀ alihatun illallahi lafasadata. Bí Ọlọ́run mi kan bá ń bẹ ní sámọ́tọ́ kan bẹ lẹ́lẹ̀ ni, tọ́ba ìkan bá yàtọ̀ tó síra wọn ni wọn ò ní gbọ́ra wọn yé. Àìgbọ́ra wọn yé yìí yóò jẹ́ kílẹ̀ àti sánmọ̀ kan máa jà kó sì dàrú.
Bí ọdún tá a bá sin Ọlọ́run tá a bá sin bá ti pọ̀ nínú ìlú, yóò padà máa dá wàhálà ẹ̀, kò ní sísọ ọ̀gá ìbàjọ́.
Ìdí ìsọ níbẹ̀ yẹn nísìnyí ni pé nínú tí òjì kó sísọ̀ kan, ẹ̀sùn ṣàyí náà bẹ́ẹ̀ ẹ̀sìn ká fẹ́ padà síbi ìṣẹ̀ṣe yìí. Tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí bínú, ìtí ọ̀kọ̀ọ̀kọ̀ gbé kù láàrin wa náà ni kọ́ mọ́ sí ṣọ̀kan.
Ní tí òjò ti sọ̀kan lẹ̀ Yorùbá, ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn òòṣà tá à ń sìn yín náà, òun náà ń jẹ́ kẹ́ ń bẹ́ẹ̀.
Ìmọ̀ aṣọ ìbínú Ọlọ́run kalẹ̀ tí ò ní ní kárí sọ̀kan sí ń bẹ́ẹ̀.
Nítorí pé máa ṣe irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ máa ń sọ ìbínú Ọlọ́run ọba kalẹ̀ tí ò ní jẹ́ kí oríṣi ẹ̀sìn ṣe ń bẹ́ẹ̀.
Àmọ́ jẹ́ táwọn oníṣẹ̀ṣe náà bá mọ̀ pé Ìsìláàmù ẹ̀sìn ni tó yẹ kájọ máa sìn ín, ìyọnu wa yóò sì tán.
Àbíjọ́ táwọn oníṣẹ̀ṣe náà bá mọ̀ pé Ìsìláàmù ẹ̀sìn ni tó yẹ kí wọ́n bá jọ máa sìn, ìyọnu wa ti tẹ́lẹ̀ Yorùbá.
Ìyọnu wọn tán o. Wọn ò gbọ́ Ìsìláàmù yẹn ni wọ́n fi ń pè lẹ́sìn àjòjì. Dínú lè fitra, ẹ̀sìn nature ni. Ẹ̀sìn nature. Tẹ́lẹ̀ ọba study nature dáadáa, ó rí pé Ìsìláàmù wà natural. Tẹ́lẹ̀ pé kò síbi tẹ́ ẹ lè gbé kẹ̀kẹ́ gbà. Ètò Ìsìláàmù ẹ̀sẹ̀sìn lásán. Ètò ní láti fi ṣe gbogbo ayé. Gbogbo ntí ọmọ kọlù wá láyé táwọn wá tí ẹ tó jẹ́ problem táwọn wá káàkiri. Wàláhì lọ́lọ́ ti sọ́ọ̀fù kalẹ̀ ní Islam, ọ sọ́ọ̀fù solution náà, ọ wá solution fún Islam, ó sì sọ́ọ̀fù ẹ̀.
Àní Ìsìláàmù kọjá bá lọ mọ́sálásí nìkan, ẹ̀sìn tó gbogbo ayé ní ẹbí ṣètò ayé ni kò sẹ́ni tó wẹ́tò ń bẹ̀ tí ò ní bá mẹ́ẹ̀.
Àgbọ̀ yébẹ̀ àkàrò pé bọ́yẹ̀sì kan ni tí ń bá ìran kan lọ, àbí tí ń bẹ́lẹ́sìn míì kan lọ, àbí tí ń bẹ́lẹ́dẹ̀ míì kan lọ, àbí tí ń bára míì lọ kan lọ. Rárá, ẹ̀sìn tó jẹ́ pé téèyàn bá mọ ìdí ẹ̀ tó bá gbọ́ yé gan, yóò mọ̀ pé kọ́lá bí ẹranko àti gbogbo ohun tí ń jẹ́ nǹkan míì tí èsà àwọn èèyàn kò sẹ́sìn kan tí wọ́n lè gbà fún pé lóòótọ́ káwọn ọmọ ṣe tó ju Ìsìlámù lọ.
Àbí tá a bá gbọ́ Ìsìláàmù yẹn dáadáa, kò sẹ́ni tí ò ní mọ̀ kẹ́sì tó yẹ kó o ṣe kó ní ẹranko tó yẹ kó bá ní gbọ́ ayé ni òun ló tún máa ṣe Ìsìláàmù náà.
Èyí ni wàá fi sọ́ọ̀fù ẹ̀ láàárọ̀ yìí. Ipe ìṣọ̀kan táwọn wá kì í nínú ẹ̀sìn Islam, kí lọ́lọ́ fi sọ́ọ̀fù ẹ̀? Nínú tó gbélé wa lọ́, kí ló fi sọ́ọ̀fù ẹ̀? Gbogbo nǹkan tó lọ́n gbé lé wa lọ́wọ́ nínú Islam ló fi sọ́ọ̀fù ṣọ̀kan yìí. Àmọ́ èyí tó pàtàkì jù nínú ẹ̀ òun ni ìrun tá à ń kírun. Ìrun tí à ń kí ní ẹ̀ márùn-ún yẹn lójúmọ́, ìrun tá à ń kí lẹ́ẹ̀ márùn-ún yẹn lójúmọ́, nínú tọ́lọ́run fẹ́ fi sọ́ọ̀fù pírọ́blẹ́mù ìṣọ̀kan nìyẹn. Nínú tọ́lọ́run sì fẹ́ ká kọ́ ń bẹ̀ tó jẹ́ kó bí sí wa lá, tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run bá gbàrún tòótọ́, ìṣọ̀kan yìí ni.
Àní irun tá à ń kí Ọlọ́run bá fi òun náà Ọlọ́run bá gbé kalẹ̀ fún wa tá a fi lè ṣọ̀kan.
Tá a fi lè ṣọ̀kan.
Tẹ́gbẹ́ bá a bá ń sin lọ́hùn dáadáa, bá ń kírun dáadáa ni wàláhì á sọ.
Àìṣọ̀kan àwa mùsùlùmí, ìtumọ̀ rẹ̀ ni pé àti kírun bó ti yẹ ká ṣe kí ni o ká kí. Torí ẹ̀kọ́ tó yẹ kírun wọn kọ́ wa kì í ṣe kí ni o kì í kọ́ wa.
Aláìṣọ̀kan àwọn mùsùlùmí ń bẹ lára ìkírun bó ṣe yẹ ká kí tó gbẹ́kọ̀ọ́ bó tó bó.
Àìkírun.
Ẹ̀kọ́ wà lára àwọn.
Ṣé iye ọ̀jẹ̀ lomi lọ pé lájọ́ tá a ti dá ẹnìsì àti ìmọ̀ kírun?
Tó lọ́nà wo?
Àìgbọ́rùn yé.
Tó.
Èwo ni mo fi pé ó ti tásìkò ká mọ́ wá introduce Islam yìí in advanced way, in advanced method, yàtọ̀ sí ti kindergarten ta wà tẹ́lẹ̀ o. Àwọn bàbá wa mẹ́tì gbà introduce Islam kindergarten, mo ti sọ fún yín níjẹ̀ẹ́jọ́. Nígbà wa ti láàgbà yìí mọ ọyá ẹ̀ka yìí káwọn èèyàn orí àsíyẹ̀sì Islam yìí bọ́lọ̀ ti gbé e kalẹ̀ gan-an fún rẹ̀. Wàláì téèyàn bá mọ tí ń bẹ nínú òrùn yìí nísìn, kọ́dà wàláì tó bá jẹ́ olóòṣà ọmọ bá wa kí.
Àlẹ́ tó bá máa ti bẹ nínú òun tá kí yìí, bọ́ ọba jó lóòṣà, ọmọ bá wa kí ọmọ dáadáa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Torí pé ìṣọ̀kan tá à ń wá kì í yìí níbẹ̀ láti lè rí.
Tó gbé látara ká kírun yìí dáadáa.
Ẹ̀kọ́ tó lọ́wọ́ sì fẹ́ fi kọ́ wa nínú ẹ̀kọ́ tó fi ìrun yìí kọ́ wa, ẹ̀kọ́ ìṣọ̀kan yìí ṣe kí ni o ìbẹ̀bẹ̀.
Nínú ẹ̀kọ́ tó lọ bá fi irun kọ́ wa, ẹ̀kọ́ ṣọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀nà onígbà mẹ́mẹ́ ó ní gbogbo òlú bẹ́ẹ̀ ti rí pátá, elédèkedè ni ó wà ńbẹ̀, oníwàkiwà ni ó wà ńbẹ̀, ẹlẹ́sìnkẹsìn ni ó wà ńbẹ̀. Ẹ ní èèyàn méjì péré ò ní jọra wọn káàkiri amọ́lọ́wọ́ èdè. Àmọ́ báwo lẹ́sìn lè ṣọ̀kan lẹ́yìn ìgbà tó ẹ̀kọ́ lọ ní gbogbo tóun dá méjì péré kò sí kí ni o kò jọra wọn, ìsìn ní ká sí kí ni o ká ṣọ̀kan. Ó ní torí pẹ́sì tóun gbélé wa lọ́wọ́ o, dínú tọ̀hídì ni, ẹ̀sìn kí ni o ẹ̀sìn ṣọ̀kan ni. Bóyá o wá fẹ́ kọ́ wa ní ṣọ̀kan ni, irun ló fi kọ́ wa. Tó yẹ kó mọ́sálásí yìí tẹ́yìn ọ̀mọ́ ní nǹkan láàbù ni tí wọ́n ti máa tírénìyàn fún kí ni o ìṣọ̀kan. Tẹ́ ẹ bá wá dé ta nínú kọ̀míìtì yìí, tẹ́ wá kọ́ láàbù ẹ máa ṣe kí ni o ẹ máa lọ lò ó bẹ́ẹ̀.
Àní mọ́sálásí náà gẹ́gẹ́ bí láàbù ni tí wọ́n ti máa ń kọ́ èèyàn bó láti ṣọ̀kan, bá a bá wá ṣe dáadáa, tá a bá wá dé àwùjọ wa, a máa wá lò ó.
Ẹ̀yìn bàbá fẹ́ kírun nísìn, òun kálukú náà wá In different way and in different colour. Àní àti àníjọra wa. Sóyé bọ́ọ̀ mo ti fẹ́ pè é, ìran ọ̀tọ̀ọ̀tọ̀, kálukú free láti wọ mọ́sálásí. Ọmọ èké ọwọ́ bẹ̀, àgbọ̀ ọwọ́ bẹ̀, ọkùnrin ọwọ́ bẹ̀, obìnrin ọwọ́ bẹ̀, olówó ọwọ́ bẹ̀, tálákà ọwọ́ bẹ̀, olòṣì ọwọ́ bẹ̀, ẹni tó rí jẹ́ ọwọ́ bẹ̀, ẹni tí ò rí jẹ́ ọwọ́ bẹ̀, gbogbo ìran tí ń bẹ lérí ilẹ̀ tọ́lọ̀ gbèsè, ọ̀jọ̀gbọ́n ọwọ́ bẹ̀, àgọ́ ọwọ́ bẹ̀, lérí pé kí ni o kẹ́lẹ́ papọ̀ lẹ́ẹ̀kan náà, kẹ́lẹ́ ṣọ̀kan.
Ní àpẹẹrẹ ń bẹ láàárùn, kò sẹ́ni tí ò ní wọ̀bẹ̀ ní gbogbo tí ń jẹ́ oríṣiríṣi.
Ọ̀ wá ní bọ́ọ̀bì kan tẹ́yìn ó ti máa kírun láyé tó wà pé lásìkò òru yìí o, olówó nìkan la fẹ́ kó kí o, kó lóṣì ọmọ wà ń bẹ, ẹni tó pé nìkan la fẹ́ kó kí o, kágọ̀ ọmọ wà ń bẹ, kẹ́ni tó ní lárí nìkan ni kó kí o, ẹni tí ò ní lárí kó má kí, ẹni tó tuntun ni kó kí, ẹni tí ò tuntun kó má kí, ẹni tẹ́wù rẹ̀ dọ̀tí ni kó kí, ẹni tẹ́wù rẹ̀ dọ̀tí.
Ọmọ wà bẹ́ẹ̀.
Àbí kó ibọ̀ wà bí ìjọba kan bọ́ bá ti dé mọ́sálásí, kódà bó ṣe pírẹ́sidẹ̀ntì àtijọ́ di bákan náà, kódà bí mínísítà bá ní ọ́, àtijọ́ di bákan náà, bí PDP ló wà, bí APC ló wà, àtijọ́ di bákan náà. Gbogbo individual differences yà bá wọn ní mọ́sálásí àgbàgbé.
Àní mọ́sálásí máa ń pa individual differences láàrin wa ni, kò sí bí ẹ̀sìn òkè orí láàrin pàdé ní mọ́sálásí.
Àjọ pàdé ní mọ́sálásí, nǹkan ẹ̀kan náà láti jọ mọ́ sí. O lè pọ̀ jẹ́ pírẹsidẹ̀ntì ní sí kí máa mọ̀ wá dúró kí wọ́n mọ̀ lọ lérò kú sọ yá wèrè ni.
Ọlọ́run nígbà.
Rárá, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ rí i pé pípapọ̀ yín mọ́sálásí ń bóun ṣe gbàdá yín nù. Òun ò fi differences síra yín torí pé òun dá yín lítà àràfù inna akramakum indallahi atqakum. A'udhu billahi minash shaitani rajimi, bismillahi rahmani rahimi. Kíákíá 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 kíákíá.
يا أيها الناس
Ọlọ́run lòun pẹ̀ yẹn ọmọ ènìyàn.
إنا خلقناكم
Ẹ̀rí ẹ̀wọ̀n tọ́lọ́ wí, ó ní ya àyọ̀ ànáṣù, òun pe gbogbo ẹ̀yàn ọmọ èèyàn, kò yí pé àyọ̀ àlàsí náà mọ̀nà, òun pe gbogbo ẹ̀mọ èèyàn.
إنا خلقناكم من ذكر وأنثى.
Èmi ni mo dá yín lákọ, èmi ni mo dá yín lábo.
وجعلناكم
Ṣòwòbá wakọ̀bá ìlà ọjà àìnà kan ṣòwòbá wakọ̀bá ìlà. Mo wá dá yín ní ṣòwò, mo dá yín ní nations, mo dá yín ní nations, wakọ̀bá ìlà, mo tún dá yín ní tribes, tribes eríṣiríṣi. Ìran ìran kálukú ṣe kí ni o kọjọra wọn. Ìjọ yẹn kọ́ tí ọwọ́ mọ́sálásí tó wà pé sáwúsá ni ọ́ ni àbí Yorùbá àbí kébérì ni ọ́ ni àbí bọ̀rọ̀nù sẹ́ńdòmọ̀ ni ọ́ ni àbí bíà Yorùbá Ọ̀yọ́ ni ọ́ ni àbí tìlọrin.
Àbí gbìrà.
Ta ni wọn mọ́sálásí táwọn àbí lélẹ́yìí ni?
Kò sẹ́ni tí ń wọ mọ́sálásí tá a máa bí irú ìlú rẹ tí ń ṣe, irú ìlú tí ń ṣe.
Ọlọ́ọ̀ni bí mo ti dá yín níta àràfù kẹ́ẹ̀lẹ́ mọ́ra yín ni, kìí ṣe lítà náà kàrú kẹ́ ẹ bá kẹ́ẹ̀lẹ́ mọ́ra yín, tẹ́ ẹ bá wá mọ́ra yín tán kẹ́ ẹ wá yí pọ̀. Bó o lẹ́sẹ̀ yí pọ̀, ọ̀nà bẹ́yà ṣe yí pọ̀ tí bí ṣọ̀kan ní mọ́sálásí ló ti bẹ̀rẹ̀.
Àlọ́nà bí ẹ ṣe yípọ̀ tí bí sọ̀kan kò síbi tẹ́ ẹ ti lé rí tó ti mọ́sálásí lọ.
Ló fi jẹ́ pé àmọ́ ìtò burú jù ni pé a rò pé ìrùn Ọlọ́ọ̀lá ń kí fún. Ibi tí mùsùlùmí ti bẹ̀rẹ̀ sí ní ọ̀nà nù. Tó bá dé mọ́sálásí yóò ṣe kan, yóò máa ṣe kan, yóò sì darapọ̀, yóò ṣọ̀kan. Àmọ́ tó bá ti jáde mọ́sálásí báyìí, ó ti bẹ̀rẹ̀ eriku rẹ̀ o. Mínísítà wa padà sáyé mínísítà rẹ̀, kò ní ṣe kan mọ́. Kọmíṣánná padà sáyé ayé rẹ̀, kò ní ṣe kan mọ́. Dókítà padà sáyé rẹ̀, kò ní ṣe kan mọ́. Kọ́dà olòṣì náà padà sáyé rẹ̀, kò ní ṣe kan mọ́.
Aláìlágbọ̀ọ́yé pé kí bọ́lọ̀.
Àìlágbọ̀ọ́yé ní tí à ń kọ́ ní mọ́sálásí àló nínú ayé wa níta ni òjá ní ṣọ̀kan.
Àìlágbọ̀ọ́yé ẹ̀kọ́ ọdún mọ́sálásí àìló òun náà máa lò nígbà tá a bá jáde òun náà lòdì á ní sọ̀kan.
Ẹni bí ẹ bá wà ní mọ́sálásí, lídà kan náà lẹ́yìn, lídà kan òun ni wọ́n ń pè ní màámù. Ẹ gbọ́dọ̀ ní lídà, ẹ gbọ́dọ̀ ní lídà. Ayé pọ̀ ní jàmá kí a má rí màámù ní kíni o àárín wọn.
Ìrun yóò ní kò ní lálàáfíà. Inú sùúrùtù sí ha tí múrin lálàáfíà ní kí ni o, ìmáàmà wa. Oye, leadership gbọ́dọ̀ wà, followership náà gbọ́dọ̀ sí kí ni o, ó gbọ́dọ̀ wà. Criteria tá a fi rí leadership ó gbọ́dọ̀ wà, criteria fáwọn followership náà ó gbọ́dọ̀ wà.
Àní bá a bá ń kírun mọ́sálásí, a gbọ́dọ̀ lásíwájú.
A gbọ́dọ̀ lásíwájú o.
A sì gbọ́dọ̀ láwọn tí wọ́n máa tẹ̀lé aṣíwájú. Ẹ̀kọ́ ní àbí ṣaṣíwájú ó gbọ́dọ̀ máa bẹ lára rẹ̀. Ẹ̀kọ́ tí a sì fi ń tẹ̀lé yẹn náà gbọ́dọ̀ wà lára rẹ̀. Òun náà làwọn mú.
Tí Ọlọ́run fi ń kọ́ wa pé bá a bá inú ayé wa náà, a gbọ́dọ̀ ní leader. Àìní leader nínú Ìsìláàmù nísìn, ipe tá à ń tẹ̀lé nílé Yorùbá kò já ṣọ̀kan. Ibi àìṣọ̀kan kò sí mọ́mú.
Ọ̀dà.
Ìmáàmù ò sí nílẹ̀ Yorùbá. Ìmáàmù ẹyọ kan láàrin gbogbo àwọn mùsùlùmí kò sí, kálukú ní mọ́mú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìrun ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sì máa kí. Kọ́lá láàrin pátì kọ̀ọ̀kan kún mọ́, ìmáàmù tó lè tó mẹ́wàá mẹ́. Ta ni ìmáàmù àwọn sàlàfíà nìsín?
Mẹ́fì.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, ipa ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí aṣáájú wọn ni kò sí.
Mẹ́fì.
Ẹ̀ka bira wa tani Ìmáàmù Ali Sunna gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n gbà fún tó sì ń tẹ̀lé kò sí.
Ike ìmáàmù alùsùn náà ni. Ta ni ìmáàmù àwọn Súfì?
Àní tani ìmáàmù àwọn Súfí ilẹ̀ Yorùbá tí wọ́n ń tẹ̀lé kò sí.
Ta ni ìmáàmù Súfì tẹ́gẹ́ gbogbo wọn gbà pé àfa àgbà wọn ni, aṣáájú àwọn ni, ẹ̀mú wa ṣé bẹ́ẹ̀ ni? Ìmáàmù àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, díìnì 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 yìí náà, asaru díìnì, nàwáìrù díìnì, Kàbírù díìnì, sọ̀gírù díìnì, Nájímù díìnì, kàfárù díìnì, kòfóró díìnì, sùsùrù díìnì, gbogbo díìnì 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 dèrè nẹ́sìbàtì yìí náà kí wọ́n bá parapọ̀, ta ni ìmáàmù wọn?
Àbí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ẹgbẹ́ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tí wọ́n bá parapọ̀ tani àbí sásíwájú.
Ta la síwájú wípé gbogbo òjò díìnì díìnì wọn parapọ̀, wọ́n wá yan ẹnìkan.
Ẹnìkan bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ọ̀nà tí ìsànkọ́ ó sì kí ni o tí ó fi wà dà.
Ànígbà tá a lásíwájú gbogbo àwọn ọ̀nà tí àwọn àyè tá a wí yìí ọ̀nà wo?
Àti ẹ̀ tí ìsọ tàwọn àfóúnjálàbí o, èèyàn gbọ́dọ̀ sọ tàwọn èyí o.
Lè máa mú wọn.
Ipò ta ni mọ́mù yín tọ́yẹ́kẹ́ bí ẹ bá tiẹ̀ ń hùwà tí ọ̀nà táfẹ́jọ yín sùn, ta lè pè? Ipò ẹ̀ tí ẹ̀kẹ́ ọwọ́ aago,
Yà ó.
Tí ó ṣe ń kà yìí.
ọwọ́ aago yín nìyí tí ó ṣe yín ní kàyí. Ṣé bẹ́ẹ̀ ni?
Ní gbogbo ilẹ̀ Yorùbá, èèsì.
Kò sí. Nínú àkọ́kọ́ tí ò jẹ́ àkọ́kọ́ ní ṣọ̀kan ṣe, èyí ń jẹ́ kakọ́.
Àná ìlà.
Báwo ló ń kálukú ó sì wá sọ̀kalẹ̀ fúnra wọn tá a fi yàn mọ́mù yìí? Èyí ló yẹ ká kọ́kọ́ rójútu ẹ̀ ná. Lákọ̀ọ́kọ́ wa ná. Sósì lè ṣeé ṣe. Sáwọn Sálàfí, àwọn alùsúnà yìí, wọ́n rẹ́dì láti bá àwọn Súfí ṣe. Torí ó Súfí o sẹ́ẹ̀kẹ́, èmi ò lè sọ pé mùsùlùmí làwọn náà o. Èmi ò lè sọ pé mùsùlùmí ni wọ́n, torí pílátífọ́ọ̀mù míì ni wọ́n ń lò. Wọ́n tún ti máa pariwo mi nísìn. Èmi ò sì ní tàn ilé àga tí mo wà yìí. Mùsùlùmí ni yín tòótọ́, àmọ́ pílátífọ́ọ̀mù mi lẹ́ ń lò. Àwọn Sálàfí náà mùsùlùmí ni wọ́n, pílátífọ́ọ̀mù mi làwọn náà ń lò. Wọ́n ti sọ àwọn onísúfì láwọn lẹ́mìí àwọn onísálàfí ọ̀daràn ni wọ́n.
Tọ́.
Torí pé wọ́n rí pé Ìsìláàmù tí wọ́n ṣe Ìsìláàmù aláwo ni, tí wọn ò lè sọ dí. Ó ìké tó bá ní ó sún fún ní ìsìn pé ah, bá a sọ tó ṣe fún wa, ìtí ọkọ̀ọ̀kọ̀ wí fún ọ ni pé ah, súnfì èsè téèyàn máa téèyàn lè kọ́ yàn, téèyàn lè ṣàlàyé rẹ̀.
Júwe fún yẹn.
Ṣé bó bá fún yàn ṣúgà yẹn lè ṣàlàyé bó ti dùn tó adùn ṣúgà. Ìgbà tẹ́lẹ̀ rí òpé kọ̀ mọ̀ pé èwo tó ṣe ṣúgà ó ní content
Àwọn àti kò sí.
ìtò fi ṣe tí ó sì kọ́ sí la, tí ó bá kọ́ sí la NAFDAC oníjọ́ tà tí ó máa ṣàlàyé pé inú ṣúgà yóò kó tó di ṣúgà, ṣúgà Kéènì bẹ́ẹ̀, káṣíọ̀mù ń bẹ́ẹ̀, ṣúgà Kéènì yìí làwọn wá pa káṣíọ̀mù pọ̀ mọ́ lójú ó dì, àwọn tó wá fi phosphorus sí iye percentage báyìí, percentage báyìí, percentage báyìí, iná wájú ó di keep sugar. Kò sí nǹkan kan tí èbó gbé kalẹ̀ tí ò ní bó ti ṣe tí ó lè ṣàlàyé fún ọ.
Kọ́lẹ̀ yìí tó wáyé pọ́nà ló gbé e kalẹ̀, tó bá rọ́ sínú gò gẹ́gẹ́ bí oyin tí èsè ṣúgà, tó bá ní kí ni content ẹ̀, yóò ní natural honey. Ó ní full natural honey, yàrá pé kò wà diluted. Bóòlù ẹ̀yìn ṣe lè máa ṣẹ̀sìn kẹtẹ́ ẹ̀ ní lè sọ pé bẹ́ẹ̀ tí ń ṣeré tẹ́ wàá lè sọ yẹ́ mọ̀ wá sọ fáwọn èèyàn pé kò ṣe ṣàlàyé.
Níbo lẹ́sẹ̀ máa ṣẹ̀sìn tẹ́ ẹ̀ lè Àwọn èèyàn sún fí.
Kò ṣe ṣàlàyé.
Ẹ máa sọ fáwọn èèyàn pé àkùsẹ́ ṣàlàyé.
Tìyín kí mo tún fẹ́ rán láàárọ̀ ìmọ̀kàn ya bẹ ni níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí sọnù nu. Ó ṣe é ṣàlàyé ẹ mọ́ ni tá a bá sì ní a sọ fún yín, èmi lẹ́tùn máa bú, èmi ó ṣàtúnṣe tí mo bá lè ṣe dé. Kí ni ń bẹ láyé tí ò ṣe ṣàlàyé? Kọ́lá bí wọ́n ní kọ́ ọ̀bá nílé wí ta, wọ́n bá ní ọsọ bó ti bóbi rẹ̀ sùn, ó lè ṣàlàyé ẹ̀ tọ́ba bọ́ kọ̀rọ̀. Kí ni ò ṣe ṣàlàyé tán láyé tá à ń wà yìí ni kéèyàn mọ́ wá sí ẹ̀sìn kan tí ó yí pé kò ṣe ṣe kí ni o kò ṣe ṣàlàyé. Ìtọ́sọ wọn dọ̀daràn nu.
Ní ìdí ni wọn táwọn alùsùn náà tí wọn ò fi lè gbà wọ́n tó fi kà wọ́n sí ọ̀daràn nù ní tó pé wọn ò lè ṣàlàyé ẹ̀sìn tí wọ́n ṣe.
Àwọn alùsùn platform àwọn ọ̀daràn ni àwọn ń lò. Àwọn eléyìí lo platform àwọn ọlọ́pàá.
Àwọn alùsùn náà lo píláfọ́ọ̀mù ọlọ́pàá.
Ọlọ́pàá ni wọ́n.
Àwọn ọmọ ọ̀daràn.
Police.
Ee, kìí ṣẹ̀sìn Islam làwọn náà ń ṣe.
Tó ẹjúwe ẹ̀ka ni.
Ẹ̀sìn Islam kọ́.
Police ni wọ́n.
Ee, wọ́n rí di criminology ni. Gbogbo tí alùsùn náà rí di láyé criminology ni. Lẹ́ẹ̀fì ni pé kò sí kanu wọn, àṣìṣe yín ní ọmọ wa. Irùngbọ̀n rẹ̀ yìí kò gùn tó, aṣọ rẹ̀ yìí kò balẹ̀, etí rẹ̀ yìí kò nà tó, irun rẹ̀ ẹ̀gbọ́n lọ tóbi. Èyí ni ó máa ṣe káàkiri tí ní ó fi sú.
Yọmọ owó dára káàkiri.
Ee, criminology lórí ìdì. Ẹ wá ní gbọ́ lẹ́nu ọlọ́pàá pé ẹnìkan ṣe dáadáa rí nínú ìlú yìí rí.
O lè perfect.
O lè kó kẹ́lọ́pọ̀ bóde pé ara ẹni tí ń ṣe dáadáa fún rárá. Ẹ́ Kò sí tọ́ka pẹ̀lú èyí o.
Olè tábàmúlẹ̀ ẹ̀ máa gbọ́.
Ẹni tó bá rúfin, tó bá lùfin, ẹnu tọ́ka nù. Ṣé Ìsìláàmù nù? Ìsìláàmù kọ́. Ìsìláàmù wo gbé kalẹ̀ fún ká máa wá múra wa, ká máa sọ́ra wa. Wà lẹ́sítà bí mùsọ̀ ìtìrí, lẹ́sítà alẹ́ bí mùsọ̀ ìtìrí, ilá máa ń tà wá là wá káfàrà. Fọyọ̀ àṣìbò láwùlà àṣàbàlà akbar. Iná àlẹ́ iná ìyáàbà ó máa ná àlẹ́ iná ìsáàbà. Alùsùn náà ní kí á yà láyé òun ni ó máa hásábà yàn. Yuhasibuka hisaban shadida. Tí wọn náà kí mo fẹ́ lọ láàárọ̀ yìí, ọ̀nà sọ̀kan ni wá ìdébẹ̀ náà.
Ìdínú tí wọn ò fi lè gbẹ nìkan lásán láàrin ara wọn.
Àmọ́ Ìsìláàmù gẹ́gẹ́gẹ́ tá ànábì gbé wá, òun ni ó gbé wá báwọn good citizen. Gbé yóò bóòlù yóò ti jẹ́ good citizen nílùú ẹ̀. Good citizen mú wá tínú sọ́ọ̀lẹ̀. Bóòlù ó ti jẹ́yàn gidi nínú ìlú rẹ̀.
Bó lẹ́sẹ̀ jọ́ máa lú rere.
Ọmọ ìlú rere tó yẹ pé ẹ̀tọ́ ọ̀tọ̀ náà ó fún, ẹ̀tọ́ àwọn èèyàn náà ó fún wọn, ẹ̀tọ́ ara rẹ̀ náà ó fúnra rẹ̀. Ọmọ Nàìjíríà rere, bóòlù ó ti jẹ́ ọmọ Nàìjíríà rere tí Islam wá fún un.
Àní tí Islam wà fún un. Bó ló ṣe.
Ẹni tí bá ṣẹ̀sìn bóòlù ó ti jẹ́ ìran rere, èèyàn rere, eléyìí ni wọ́n pè pé ìṣẹ̀sìn kí ni o, Islam.
Àlẹ́ tí bá ń sẹ́sì bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn rere, ìran rere, òun náà ní sẹ́sì Ìsìlámù.
Ibi àti kọ́kọ́ lùsì fókọ̀sì nu. Àwọn míì tí ọba ó wá ní báwọn èèyàn nísìn, èyí tí ọba jọyìn àwọn ọ̀daràn yìí yóò jáyìn àwọn ọlọ́pàá yìí. Èmi sì nílé yàgá tí mo wà yìí, mi ò rẹ́dì láti jẹ́yìn ọ̀daràn, mi ò sì rẹ́dì láti jọyìn ọlọ́pàá. Ìtí mo rẹ́dì láti ṣe ní bóòní ti jẹ́ a good citizen.
Àwọn àdúrà wa, wọn ò ṣe tán àti jọ́yìn ọ̀daràn, bẹ́ẹ̀ ni wọn ò ṣe tán àti jọ́yìn ọlọ́pàá tàbí ọlálùsùn náà. Nígbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí gidi tí ó sì jẹ́ ẹ̀mọ́ ìlú rere fúru ẹ̀.
Ilé ọjọ́ kẹ́ platform Ìsìlámù kò lóko méjì. Ìta ànábì pé náà rẹ gbọdọ̀ pé tẹ́ ẹ bá ti pè lóko ọ̀mí ẹ̀ ti kó onú Ìsìlámù. Ìsìlámù náà ni Ìsìlámù ni platform tọ́lọ̀ ń kọ gbélé wa lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀. Ìsìlámù ní ṣe kí ni o ní bẹ́ẹ̀. Àwa tá a bá sì tá a bá compromise pẹ̀lú platform yìí, Sóyè, àwa ni wọ́n ń pè ní kí ló mùsùlùmí. Òun ló jẹ́ kí tá a bá fẹ́ ṣàtúnṣe ìṣọ̀kan, Ìsìláàmù yìí lákọ̀ọ́ sí kí ló lákọ̀ọ́kọ́ gbé síwájú náà. Ìsìláàmù yìí lákọ̀ọ́ gbé síwájú náà. Kò wá rọrùn fún sáláfí Ìsìláàmù kí ó gbé síwájú. Ọ̀rọ̀ súnà ni ọmọ sọ. Yóò ní ṣe bí súnà ni, súnà ni rárá. Ìsìláàmù ni ọkọ́kọ́ pè é ná. Mọ́ sì wá nǹkan mí káàkiri. Ó súnfì yìí náà, súnfì yìí ní ọkọ̀ọ̀kọ́ gbé síwájú náà. Sóyé, yóò tún mú tẹ̀síwá lọ tí ó máa fi polówó rẹ̀, tí ó máa mí báyìí, yóò mú tẹ̀síwá tí ó máa fi polówó rẹ̀ dérí títì. Bẹ́lẹ̀ bá fi rùgbọ́n polówó tiẹ̀ lọ́lọ́pàá, eléyìí fi tẹ̀síwá polówó tiẹ̀ lọ́daràn. Kò jẹ́ ká lọ sí ojú kan náà.
Àbí kálukú wa, kálukú ọmọ polówó ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ee.
Pẹ̀lú kí wọ́n fi rúgbẹ̀ pé àbí kó máa fi tẹ̀síwá pé káàkiri ṣe tàwọn súnfí.
Sọyé, àwọn ẹlẹgbẹ́ sì ní àwọn náà ní gbé platform Islam lọ, wọ́n tún láwọn ní constitution kan lọ́tọ̀ lẹ́yìn constitution ti Islam. Àwọn dídì dídì yìí bọ́ dọ́nà sáwọ́ dídì ní ìsìn, ó ní constitution tiẹ̀ o tí ọjọ́ tẹnìkan. Wọ́n ó tún gbọ́hùn mi lónìí ìsìn. Bí wọ́n bá fẹ́ kí ìwò níbẹ̀ lómi kírun wọn sára sí wọn mọ̀ wá lọ. Gbogbo ojoojúmọ́ la sọ yìí o, títí nìsín wọn ò tún ṣe ní Kánò yìí. Wọ́n á ní constitution àwọn ọ̀gbà aláyé lẹ́yìn Alukurani, ẹ̀yìn tún ní constitution kan. Wọ́n wá lóyà sí constitution ju Islam lọ.
Àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́ àwọn máa ń wà.
Àwọn alùsùnà náà lóyà sí constitution tiwọn náà ju Islam lọ. Àwọn Súfí náà wọ́n lóyà sí platform wọn ju Islam lọ. Ẹ dákun, ibo ní Islam fẹ́ sọ fẹ́ lójú kan náà?
Àwọn nájà.
Mùsùlùmí ṣe fẹ́ lójú kan náà.
Tó kálukú wà lóyà sí pílátífọ́ọ̀mù àtọ̀tọ̀ lọ́dọ̀ rẹ̀ yàtọ̀ tó ti Islam gẹ́gẹ́.
Àgbọ̀ yẹ pé Islam wọ́n yá ń bẹ̀ ní fún gbogbo parties yìí, wọ́n ti di parties. Ìjọ lọ́wọ́ àti tẹ́yà ní parties tí wọ́n wà fẹ́ ṣe kan náà rárá. Ẹ wo tí àwọn APC ṣe fún àwọn NNPP níjẹta nílẹ̀ yìí nìsín, kí wọ́n ti gbé ẹ̀sẹ̀ rí eré àga tí mo wà yìí, kó sì di láàárọ̀ kan, ọ̀sán kan náà, wọ́n sì yọ kó mbẹ́. Èyí tí pátì máa ń ṣe nu pẹ̀lú òfin náà ni. Àmọ́ ò ní rọ́wọ́ Ìsìlámù bí eléyìí. Ìsìlámù ní sí bẹ́, òfin pátì ní ọ̀yọ́ wọn àtòfin orílẹ̀-èdè, torí Ìsìlámù ò lófin míì tó ju Alukurani lọ.
Ìsìlámù olófin mi tó jẹ́ àlùkùránì lọ, àwọn òsì nílò àlùkùránì, òfin ẹgbẹ́ wọn ni wọ́n lò láti fi yọ̀yàn.
Ibi àti kọ́kọ́ lulẹ̀ nu, kò sí kìyàdá, kò sí leadership. Ẹ̀ ò lè jẹ́ ká wá di ká parapọ̀ ká yẹn nìkan dépò tá a fi lè rí ìṣọ̀kan sí.
Ìdí ni tó fi sọ̀rọ̀ fún alágbèlá.
Kọ́nà bá pé gbogbo apátìsì náà ó kálukú bá mẹ́lẹ́rì tiẹ̀ wá, eléri tiẹ̀ wá, eléri tiẹ̀ wá. Ok, bá a ti mẹ́lẹ́rì wá ilé ẹja tún wá yẹ eléri kan. Kálukú ọmọ wa bó jẹ́ pé èèyàn tòun yọ wà ní kíni o lókè ni. Tẹ́ ẹ bá ní ẹ máa rotate rẹ̀, wọn ò ní gbà. Ẹ máa rotate leadership yìí sóyè. Ẹ bá ní ẹja bẹ́ẹ̀ pẹ̀lú alùsùn náà ẹ̀yẹ ló ti yí 4 years. Tọ́ bá lò tán nísìn, tọ́ bá ń tọ́ ọkọ̀ súnfí, gbogbo wọn mọ̀ yọ kó bẹ̀ lọ́kọ̀ọ̀kan ni. Wọ́n ní à àwọn kèfèrí làwọn ọmọ wa tẹ̀lé láyé. Iye bí wọ́n náà sì kọ́ àwọn súnfí náà bó làwọn náà ti ṣe ẹ̀sìn ayẹyẹ ni wọ́n ṣe. Mòlúdì tún ti dé ní wọ́n ti kó sínú ẹ̀. Ẹ̀sìn ayẹyẹ, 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 ayẹyẹ. Sọ bẹ́ẹ̀.
Àlẹ́sẹ̀ ayẹyẹ òun náà lọ́pọ̀ lọ́dọ̀ àwọn Súfí àti tún bẹ̀rẹ̀ báyìí dáàbò ṣe kí bàbá ló fi dé.
Àwọn tó ọba láwọn wọ́n làwọn ọ̀tẹ̀lé wọn. Ibi tí Islam ti fọ́nù ilẹ̀ làṣínà fárakù dínàhùn sí à lásìtà mi náà fi ṣe yìí káyà náà fún mi.
إن الذين فرقوا دينهم شيعا، إن الذين فرقوا دينهم شيعا وأشتاتا لست منهم في لست عليهم في شيء.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا.
Ilẹ̀ làṣínà fárakù dínàhùn. Kùránì láwọn tó yẹ pé wọ́n mú ẹ̀sìn wọn, wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ.
وكانوا شيعا.
Wàkánù ṣíà, wọ́n wá di pátì lọ́tọ̀ọ̀tọ̀, kálukú wá ń ṣe tí wọ́n á tẹ̀lé òfin pátì rẹ̀.
لست منهم في شيء.
Ọlọ́run ní wò ó ṣe Ọlọ́run ò sí láàrin wọn.
Wọ́n ṣe Ọlọ́run ò bìlọ́ǹgì sẹ́nì kankan nínú gbogbo ẹ̀ táyà náà kà.
إن الذين فرقوا دينهم وكانوا شيعا.
Ẹ̀yin tẹ́ pé ẹ fọ́ ẹ̀sìn yín lọ́tọ̀ọ̀tọ̀, wàkánú ṣìyà án, tẹ́ wá di pé ẹ wá ń ṣe pátí ọ̀tọ̀ọ̀tọ̀, tó kálukú wá wà lóyà sí pátì rẹ̀ nìkan àtàwọn jàmáà tiẹ̀ nìkan.
لست منهم في شيء.
Ọlọ́run ní wọ́n ṣe Ọlọ́run ìwà àdẹ́gbà Muhammad ó sí nínú wọn, nínú tá àdẹ́gbà wa bájá ọ̀rọ̀ pátì sí mẹ́mẹ́ ká mọ̀ sí pátì inú Islam.
Àní Islam èé ṣe pátì, gbogbo tálẹ́bí wọ́n bá jáde nínú ká má máa ṣe pátì ní Islam.
إنما أمره إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون.
Ọlọ́run ní tẹ́ ẹ bá débi pátì, òun Ọlọ́run wọ́n padà mọ́ sọ fún yín ìtẹ́ ẹ bá débẹ̀, ìtẹ́ ẹ bá débẹ̀. Ní ilẹ̀ ti di pé ẹ̀kọ́ mọ́sálásí, ẹ̀kọ́ tá a máa ń lò bàbá fẹ́ kírun kò sí kíni o, kò lò ló jáde pátì. Bàbá fẹ́ kírun àní sí pátì. Bó jẹ́ jẹ́ pé àwọn kan tún ti lé nísìnyí débi pé bọ́bá tún ti wò mọ́mù tó bá rí pé kò sí pátì òun kò ní kírun kó tó bẹ̀rẹ̀ ká mọ̀ tiẹ̀. Nínú tí òjò sísọ̀kan yìí, ẹ̀mí ara wọ̀ sọ̀kalẹ̀ fúnra wa débi pé kálíwá rẹ̀ nìkan yàn.
Àní tí òjò sísọ kan òun náà ní gbẹ̀mí àwọn ọ̀sọ̀kalẹ̀ fúnra wa, òun ní òjá alẹ́ nìkan yẹn gẹ́gẹ́ bí aṣíwájú.
Nítorí greedy àti selfishness.
Nítorí ìmọ̀tara ẹni nìkan tí òní fẹ́ tẹ̀lé nìkan àbí tó bá jẹ́ tiẹ̀.
Tọ́wọ́ ẹ̀ka bá yíyún ṣe bàbá wa dénú ayé wa, Ọlọ́run ní gbogbo ilé ẹ̀mọ́ ṣiṣẹ́ nínú ìlú tẹ́ wà, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà jẹ, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà mu, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà ná, gbogbo ilé ẹ̀mọ́ wọ́n náà lò, gbogbo tẹ́ wá káàkiri bọ́ bá tásìkò tẹ́ bá wá ṣe ní tí ọ̀pá gbogbo yín pọ̀. Ẹ̀kọ́ mọ́sálásí ni ẹ lò, ẹ̀kọ́ ọ̀run ni ẹ lò. Kí ní ẹ̀kọ́ ọ̀run ni kí ẹ parapọ̀? Ìwọ ń wá jẹ tiẹ̀ lọ, èmi wá tèmi lọ, eléyìí náà wá tiẹ̀ lọ, eléyìí wá bí ó ti ní láárí, wọ́n wá bí ó ti ní láárí. Ó kálukú bọ́ sọ́jà ìtajà, ẹni tí ń taṣọ ń taṣọ, ẹni tí ń raṣọ ń raṣọ, ẹni tí ń ta oúnjẹ ń ta oúnjẹ, ẹni tí ó ta yín òun ṣiṣẹ́ báńkì, ẹni tí ó ṣe báńkì ṣiṣẹ́ lọ́yà, ẹni tí ó ṣiṣẹ́ lọ́yà ṣiṣẹ́ dókítọ̀. Gbogbo yín kẹ́ ẹ mọ́ ṣe lọ. Àmọ́ bọ́ bá tásìkò kan kí gbogbo yín ó papọ̀, tẹ́ bá fẹ́ ṣèkan fún lu yín àbẹ́fẹ́ ẹ̀sìn yín, ẹ papọ̀ bẹ́ẹ̀ ti papọ̀ ní mọ́sálásí. Kẹ́ ẹ mọ́ wàá fi individual differences sáàrin yín, kẹ́ ẹ yàn mọ́mù láàrin yín, kẹ́ ẹ fẹ́ rí korí, kẹ́ ẹ ṣe kẹ́ gidi. Ẹ̀mí tẹ́ mọ́ wá fi ṣe gidi fúnra yín ni pé bí màmù tẹ́ bá ti yàn, bọ́ bá ti nàró, kẹ́yìn náà nàró pẹ̀lú ẹ̀. Bí màmù bá nàró, kẹ́yìn náà nàró pẹ̀lú ẹ̀.
Bí màmú bá nàró.
Ìdí ṣe ní kẹ́ ṣe.
Wọ́n bá rùkú kẹrù.
Tọ́ bá rùkú, kẹ́yìn náà rùkú. Yàní kẹ́ bí màmú bá dìde, tọ́ bá lóun fẹ́ ẹ ẹjẹ́ àwọn àkànṣe bí Islam yóò ṣe papọ̀ tí kò ṣe ẹ̀ràn lọ́wọ́. Kéye pé kí màmú ọ nàró Kẹ́mi tí ó rùkú, Kẹ́mi rẹ̀ ó rùkú, torí ó lè rùkú ta kọjá pẹ́mi rẹ̀ rùkú. Bí màmú bá rùkú, bí ó bá ti rùkú, kẹ́yìn náà ṣe kí ló kẹ́yìn rùkú. Ibi tí màmú bá ti sùjádà, kẹ́yìn náà ṣe kí ló kẹ́yìn sùjádà. Kéye pé kẹ́yìn sùjádà lójú ayé, ẹ̀mí ẹjọ́ rùkú, ẹ̀mí ẹjọ́ dìde, ẹ̀mí ẹjọ́ sùjádà.
Ẹ̀ẹ́dẹ́ bá fi sasíwájú tó bá nàró ẹ̀ nàró tẹ̀lé lẹ́yìn dáadáa. Wọ́n bá rùkú kẹrù.
Ọ̀nà bí tá a fi lè sọ̀kanu.
Ọ̀nà tá a lè fi sọ̀kan tá a bá lè tẹ̀lé aṣíwájú débi bẹ́ẹ̀ ń.
A sọ pé màmú tá a yàn ọmọ tá lọ 100%, torí wọn gbọ́dọ̀ tún yẹ́ yìí náà. A gbọ́dọ̀ yàn mọ́mù pòkì ni ṣùrùtù ìmáàmà tí wọ́n gbé kalẹ̀ láwọn òfin kí ọ̀tọ̀, èyí tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún rẹ̀ ọ̀tọ̀, èyí tá a lè fi skíríyàn ọjọ́ erí ni, ọba alága ni, sónílàkáyì, sọmọkéwú, gbogbo èyí làwọn ìmáàmù ni wọ́n gbé kalẹ̀ nínú inú fùrúwà. Àmọ́ èyí tọ́lọ̀ ń gbé kalẹ̀ fẹ́ni tá a bá fẹ́ di pé àfi ṣe aṣáájú nínú wa, olọ́lọ́ sọ níbi kan pé laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina rahufun rahim wa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم
Bil mu'minina rahufun rahim.
وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت
Wa huwa rabbul arshil. Quality márùn-ún Agbọ̀rọ̀ wò lára ẹni dábàá yẹn lídà fún wa tá a lè tẹ̀lé nínú àwọn tá a yàn. Gbogbo tẹ́yìn ọmọ wákàkì kò sí mbẹ́. Tí Sáláfí ọmọ wákàkì kò sí mbẹ́. Tí Súfí ọmọ wákàkì kò sí mbẹ́. Tẹ́yìn dínì dínì ọmọ wákàkì kò sí mbẹ́. Kí ni quality náà? Òun lọ́lọ́run dápẹ́ ọ. Ipò òjíṣẹ́ Ọlọ́run tó lóun ọba láàárín ní kẹ́ẹ̀tì yẹn.
Rasulun min anfusikum.
Kíákíá.
Azizun alayhi ma anittum.
Àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ kọ́kọ́ ní ni pé ṣé tí ń dùn wá ní dùn.
Síwájú.
Ẹni tó fẹ́ jẹ lídà fún wa sí tí ń dùn wá ní dùn ún náà.
Lẹ́yìn tó fẹ́ ṣáájú wa.
Tá a fi ṣọ̀kan lẹ́yìn rẹ̀.
Òun náà ní pẹ́sẹ́ tí ń dùn wá ní dùn òun náà kábílẹ̀ ṣọ̀kan lẹ́yìn ẹ̀.
Kìí ṣe mọ́mù tó yẹ pé gbogbo tí ń dùn jàmá rẹ̀ kọ̀ọ̀kan ara rẹ̀ nìkan ni. Ẹ wo bá a ti sọ kankan dà. Ẹ rí i pé ìmọ̀mù ní ọ̀fẹ́ yọ nísìn tí ó lọ lè ra mọ́tò bẹ̀m̀bẹ̀. Àbá tí ó ra mọ́tò bẹ̀m̀bẹ̀, tí ó kọ́lé bẹ̀m̀bẹ̀, tí ó gbé kámẹ́rà bẹ̀m̀bẹ̀, tí ó tún máa fi ṣó rẹ̀. Lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì láti kọ́ yìí o. Lọ́dọ̀ àwọn Kírísítẹ́nì láti kí ni o láti lọ lè kọ́ bí wọ́n ti wà máyé tí wọ́n wá kásẹ̀lẹ̀ táwọn àárọ̀ máyé báyìí bíi ti wèrè. Àwọn sálàmù sọ́ọ̀lì tó ní bá ń kò sí. Tẹ́gámọ̀ wá promote mọ́mú. Àwọn ọbẹ̀ yóò máa rù. Bí Ìsìláàmù náà ti rù ní sí táwa ń sanra. Ìsìláàmù ń rù ní sí àwa yòókù ṣe kí ni o? À ń sanra. Àwa tá à ń ṣe Ìsìláàmù à ń sanra. Ìsìláàmù ń rù.
Àwọn táwọn ṣe Ìsìláàmù à ń sanra, Ìsìláàmù ń rú àti.
Àwọn àmọ́mù wa náà ní sí ń sanra. Àwọn jàmáà rù. Ijó tó ní a tó fẹ́ ṣọ̀kan.
Ìjọ lápò láti wá ṣọ̀kan ìmáàmù.
Ìmáàmù wo ní rọ̀rọ̀ àwọn èèyàn rẹ̀?
Ìmáàmù wo ní wọ̀ àwọn èèyàn ẹ̀?
Tọ́jà àṣìṣọ́ àlẹ́ máa ní tún. Tẹ́gbẹ́ tí ń dun àwọn jàmáà rẹ̀. Ìníṣe kí ni o? Ní dùn òun náà. Bí ó sì lo tiẹ̀ kó bẹ́ẹ̀ ni ọmọ wa. Harisu aleikum.
Harisun alaykum.
Quality ẹlẹ́ẹ̀kejì nú ni. Yóò sì lójú kòkòrò yóò mọ̀ wá dáadáa fún yín. Kò ní jẹ́ màmú òkè ta. Ìdí òjá lójú kan náà nù. Ẹlòmíì nísìn gbogbo tó wọ̀n bá ti rí ṣe tó bá jẹ́ màmú kò ní fẹ́ lè wí orí ṣe. Tẹ́ ẹ bá ní ẹ sáṣáájú kò ní fẹ́ kẹ́nì kẹ̀kẹ́ kó jù ú lọ. Eré ara rẹ̀ náà yóò máa sáré fún láyé bí ó ṣe lò yín fojú ọ̀nà tiẹ̀ ní tó wọ́n mọ̀ bá tiẹ̀ lọ. Kò yẹ pé wọ́n mọ̀ bá yín wá dáadáa kan. Àwọn mọ́mù ti bá wá dáadáa mọ́. Gbogbo àwọn tí ò rí sẹ́ni wá mọ́sálásí nísìn kò ní pọ̀ sẹ̀sẹ̀. Gbogbo ìjọba yìí nísìn ìmáàmù ni wo ló ti rìyàn kó sínú iṣẹ́ ìjọba gbogbo àwọn ọmọ tí ò ríṣẹ́. Gbogbo ẹ̀rọ Kírísítẹ́nì mọ́ táwọn ti ń ṣe fúnra wọn. Kéèpé káwọn kan máa kírun mọ́sálásí ni wọ́n pè ní màámù. Kí lóun sáré fáwọn èèyàn rẹ ní dáadáa tí ó fi nídìí ká gáàgọ̀ lẹ́yìn rẹ. Kódà ọba àṣẹ súnfì ọba àṣẹ sáláfí tá a bá ti rí wàyí lára ẹ̀yọ rẹ ká tẹ̀lé ọ.
Ìgbé ní ìwọ ìmáàmù alẹ́ òlọ sáré bá àwọn màmúmù yóò ṣe lẹ́lọ síwájú.
Ṣé wọ́n ní lọ síwájú? Tí wọ́n bá ní tọ́ ọba sì wá ní lọ síwájú, tí wọ́n bá ní pé ìwọ náà ní lọ ọgbọ́n yí gáàpù ó pọ̀ láàárín wọn pẹ̀lú wọn. Dépò tó yẹ pé ìrònú lọ́mọ wa dálẹ̀ fún ọ ní kíni o ní jojoojúmọ́. Ẹ wo tá a ṣe. Sẹ́yìn láti ẹ̀wá sọ àwọn ìmáàmù tó yẹ pé wọ́n máa dáwó fún wọn ni bí ìgbà tí wọ́n dáwó ṣọ́ọ̀ṣì àtàwọn ṣé wọ̀nyí. Ẹgbẹ́ la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah. Yọba kó 20 million lọ láwọn táwọn ètí ìjẹun wọ́n là díya. Wọ́n pàkì ẹ̀. Adíyànṣe o. Ṣé eléyìí ni àṣìṣọ́ àlè máa ní tó? Ó yẹ kójú ó tìyàn, kọ́lá bí yàn bá rí sẹ́nu Islam yìí, ó yẹ kójú ó tì tọ́ bá wo kọ̀ǹdíṣàn mùsùlùmí. Kọ́mọ̀tì ẹ̀ lè sọ jáde kọ́lọ̀ ń ṣe dáadáa fóun. Dépò tí ó lè fi hàn wọ́n. Níbi tẹ́ ìyà ń jẹ àwa tá a jẹ́ mùsùlùmí dé ọ̀nà sọ̀kadà. Ọ̀nà la ilaha illa Allah, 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 la. Wọ́n sì máa dáwó jojoojúmọ́.
Sọ́wọ́ tá à ń dá iṣẹ́ láàfin wá ni oṣù rẹ̀ tún ti jáde nísìn. Bá a ti ń dáwó lóru, àwọn dáwó lọ́sàn. Ṣé àṣìṣù àlè máa ní túnú? Ṣé àríṣù àlékúnnu? Sọye gbogbo àwọn ọmọ tí wọ́n tẹ̀lé wọn yìí wò níṣẹ́ o, yóò jẹ́ ní kọ́ lọ fi sẹ́lẹ̀ ní kọ́ máa jòkó lẹ́yìn ní sáwíà.
Ọmọ rẹsẹ̀.
Kọ́ máa rúnṣẹ́ ìgbé iṣẹ́ wọn padà máa fọ́ ní tọ́ máa jẹ ó nídìí gbogbo èyí o. Ó sì kàwé, ọkà gbogbo nǹkan. Àwọn Kírísítẹ́nì wá di pé wọ́n wá dominate gbogbo àyè.
Aláàlá wa síwájú.
Ọlọ́run á bínú sí wa. Kò sí àrísù àlékún.
Kò sẹ́ni tó kò sí máa mú.
Kò sí bìlì mú mi nínú ọ̀rọ̀ ń fún Rahim. Kẹ́ ọmọ báyẹn wá dáadáa káàkiri àrísù àlékún tó o tún Níkẹ́ o tún láàánú. Tọ́yẹ́ pé ìdí máa bẹ lọ́sibítù, ọmọ jẹ̀rora rẹ̀ ni táwọn ilé rẹ̀ lọ́mọ pọ̀ ń jẹ̀rora. Rọ̀ọ́fù Rahim, ṣé wọ́n jẹ́ rọ̀ọ́fù Rahim láàrin jẹ̀mọ́ rẹ̀? Torí rọ̀ọ́fù tó yàtọ̀ sí Rahim o. Ọjọ́ ti lọ. Àdísọ̀ àlé máa ní tún ọ̀kanu, àdísọ̀ àlékún odi méjì, bìlìmọ́mìnà rọ̀ọ́fù Rahim mẹ́rin nu. Tí wọ́n bá sì tún láwọn òṣè tiẹ̀, ó ní fàkúlẹ̀ àṣírí àlá. Ó ní bínú sẹ́nìkan kọ́ ọmọ ẹgbẹ́ yìí sàṣí ọ. Tọ́ bá wá mọ́sálásí máa bọ́ bá wá sábẹ́ àmọ́ yìí gbẹ́sẹ̀ lé ọ, yìí hàlákà rẹ, yìí sàlábà rẹ. Gbogbo eléyìí nítorí ẹ kó wí ní fàkúlẹ̀ àṣírí àlá. Pé aláwọ̀ aláwù àṣìbí, aláwù àṣìbí, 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 ya Allah, àṣìbí, àṣìbí, ya Allah. Àṣìbí. Ya Allah, àṣìbí, ya Allah. Rabbi, ma bi nafsi bilal fa'bi azra nasira ya Allah. Àti ó síbẹ̀ ni. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Nasira ya Allah. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Dábì lóhùn. Malẹ̀ Fatiha ya Allah. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Fatiha ya Allah. Àṣebẹ̀. Àṣebẹ̀, àṣebẹ̀, ya Allah. Àṣebẹ̀. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ẹ wo bọ́lọ̀ ti sọ pírẹ́sàn àrùn orílẹ̀-èdè yìí fún wa.
Ẹ wo bọ́lá tí ń sọ pẹ́sẹ́ àrùn orílẹ̀-èdè yìí fún wa, gbogbo tí òjò lásìwájú.
A ní lack of leadership ní àti bad governance. A ní lack of leadership àti bad governance nínú ẹ̀sìn àti nínú ayé wa. Ọwọ́ ajá ní problem.
Àwọn tí ń bẹ lẹ́yìn wa tó jẹ́ fọ́lọ́wà náà ó ní tó yẹ kí wọ́n ṣe, àmọ́ tí wà ní lọ́kọ́ pàtàkì torí pé ìdú erí la dúró. Èyí tí ń sọnù nígbà àwọn aráàlú yìí tó yẹ kó fura sínú báwọn kan bá tiẹ̀ ń kọ̀ǹpìtì pẹ̀lú gbogbo rádaràda ayé yìí nídàálẹ̀, àwọn ògbọ́dọ̀ tó jọyìn wọn mọ́. Ó yẹ ká lè good example. Ẹ wo ibi táyé lọ, àwa náà wá ṣe bí àwọn Christian. Tí a bá ní quality bára àrùn yìí, yóò wà lè já sínú fatia. Bí fatia ti ń jẹ́ múlì kìtàbì, ti ń jẹ́ màámù fún gbogbo tí bẹnu súrà, tí bẹnu Àlùkùránì o sóyé, bẹ́ẹ̀ náà ló yẹ kí màámù náà kọ́ máa jẹ́. Ẹ rí i pé ròyìn márùn náà ní bẹnu fatia, yóò lọ lè já sí fatia ni. Wàláhì yóò lọ lè já sí fatia ni. Ló jẹ́ kó kọ márùn tí bẹnu fatia ni: Allahu Rabbul Rahmanu Rahim Malik. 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 Allahu ma so bọ́lọ̀ bá dá mọ̀ mú tán yọ wá ǹjẹ́ ọkọ̀kọ́ ṣe gbàm tó yẹ kọ́ ṣe ni pé kọ́kọ́ ṣe Ọlọ́run. Ọlọ́run tí ń fún yẹn jẹ, tí ń fún yẹn tó yẹ kó wèé sì jẹ. Ọlọ́run tí ń fún yẹn mu tó wèé sì mu. Ọlọ́run tí ń fún yẹn wẹ̀ tó wèé sì wẹ̀. Ọlọ́run tí ń ṣètò ayé tí ó sì jẹ kankan bẹ́ẹ̀. Yóò tẹ́pá abẹ́ ni, yóò ní rọ́bù, yóò tún kọ́sẹ̀ yìí náà, gbogbo nǹkan yóò máa rè lọ́wọ́ rẹ̀. Tẹ́lifíà tọ́lọ́ ibi tí tẹ́lifíà rẹ̀ lè já sí pé gbogbo nǹkan tó bá dáwọ́lé ní ọmọ yọrí yóò máa rè. Bí wọ́n bá gbọ́ ọmọ sọ́dọ̀ rẹ̀, wọ́n rojú tu ẹ. Bí wọ́n gbowó fún, wọ́n rojú tu ẹ. Yóò sì sacrifice ni. Eléyìí níjọ́ mi ní tòmátù. Gbogbo tá à ń jẹ lérí ilẹ̀ yìí pátápátá, èwo lọ́lọ́run jẹ́ ń bẹ́? Lórí sọ pé afàrẹ́tù lẹ́sìn náà kásìrà wọ́n náà.
أفرأيتم ما تحرثون.
Oko tẹ́ ń dá yìí, òun Ọlọ́run ó kọ́kọ́ dákò kébi ọmọ bàpá yín ni.
أنتم تزرعونه
Kẹ́ ẹ má bàa kú, òun lòun rè yìí. Sẹ́yìn lẹ́ ń dáko ní èmi kọ́kọ́ ní àkọ́kọ́ àgbẹ̀, Ọlọ́run èmi là kọ́kọ́ àgbẹ̀. Mọ́sálásí wo ló lóko ní sì ti ń ṣètò oúnjẹ fáwọn mọ́sálásí rẹ̀? Tí ń ṣètò oúnjẹ. Sáré àwo là ń gbápò rẹ̀ sí lọlé ẹnì kọ̀ọ̀kan lọ́sọ̀ọ̀sẹ̀. Tọ́yẹ pé ìmáàmù ní sì ń ṣètò rẹ̀, òun ní lọlé wá wá. Kéye pé wọ́n ń sìn ni torí pé Sayyidul Qawmi khadimuhum. Ṣé wọ́n ń sìn ọ̀nà àbí wọ́n ń sìn wọ́n? Yóò bọ́ ọdún rọ́ọ̀bù ni ló fi sọ fún pé ṣé oko yìí kébi ọmọ bàbá yín ni ẹ bá aláyé ni? Sẹ́yìn làgbẹ̀ ni èmi Ọlọ́run làgbẹ̀. Àhántù tásìrà òun náà wú àmúnánú sáré òun. Àsìkò rọ́ọ̀bù ìsọ́bẹ̀.
أفرأيتم الماء الذي تشربون.
Omi tẹ́ mọ̀ yí gan sẹ́yìn lẹ́sẹ̀ ni.
أنتم أنزلتموه من المزن أم نحن المنزلون.
Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Omi náà gbọ́dọ̀ tún wọ́n. Ọlọ́run lóhun tún fún yín lómi kó o lè fi re gbogbo ayé. Tó tó bá ní kí ni Allahu, kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní Rabbul Alamin. Inú tọ́lọ̀ fi tọ́jú gbogbo ayé tó kọ́kọ́ bẹ̀rẹ̀ oúnjẹ àtomi yìí ni. Kí lẹ́lẹ́kẹta, abalẹ̀ tó mú náírà láti tùrú náà. Ṣé iná tẹ̀ ń sá tẹ̀ fi ń ṣe gbogbo nǹkan yìí, ṣé ilẹ̀ gbé kalẹ̀ ni?
أأنتم أنشأتم شجرتها.
Ṣé igi tẹ̀ fi ń dáná yìí, sẹ́yìn lẹ́sẹ̀? Èmi Ọlọ́run ní kẹ́ ẹ mọ́ lè mọ jẹ̀kan tútù. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ẹran kẹ́ ẹ lè rí ìsè, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ráìsì kẹ́ ẹ lè rí ìsè, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀wà kẹ́ ẹ lè rí ìsè. Iná yìí lèmi sẹ́yìn lẹ gbé náà kalẹ̀ ní àbẹ́mi mo fún yín. Náírà láti tùrú náà àántùn.
أنشأتم شجرتها.
Ṣégi tẹ́ fi ń dáná yìí sẹ́yìn lẹ dá ni?
أم نحن المنشئون.
Ìsọ́bẹ̀.
نجعلنا تذكرة àmọ́ ìtọ́sáájú أفرأيتم ما تمنون.
Ẹ̀hẹ́n.
أأنتم تخلقونه أم نحن الخالقون.
Ìfẹ́ pẹ́ ni.
نحن جعلناها تذكرة ومتاعا للمقوين.
Àfi sọ yín yè ni jàìná àtàsíkírata àfi ṣe ìjọ sọ yín níyè pé kí ló kù láyọ̀ tí yín náà kẹ́yìn náà yẹ kékeré o kẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ lè fi ṣọ̀kan. Èmi tí mo jẹ́ máa sìn mí kí gbogbo ayọ́ máa sìn mí yìí nísìnyí tí mo fi sọ yín dọ̀kan nu. Ìtọ́jú yín tí ń ṣe ni ọgbọ́n rọ́bù. Nínú ibi rọ́bù yìí náà ó tún bọ́nu ràmánù ó fi ṣèkẹ́ wa gbogbo ilé ní rámà. Ó tún pín kárí, ó tún fi sàrà yìí mì náà.
Mọ wákà ló so sálẹ̀.
Fasabbih bismi rabbikal azim.
Fasabbih bismi rabbikal azim. Fasabbih bismi rabbikal. Ìtọ́ yẹ kó fi ṣe subhana láìlú. Wọ́n lè pẹ́ fasabbih bí ismi rabbikal azim. Ló fi ọlọ́ọ̀bá rẹ tó tóbi ní tó yẹ kó ọmọ fi sàfọ̀mọ́ ẹnu. Kò sẹ́ni tí ó máa ṣèyí òní táwọn èèyàn ní yòǹbo rẹ̀ tó ní sàfọ̀mọ́ rẹ̀. Subhanallahi wa bihamdihi subhanallahil azim. Amọ̀dẹ́kẹ̀ subhana azimi. Láàyè azimi. Ọjà padà sínú fatianu. Ọjà padà sínú fatianu. Gbogbo aṣáájú tí ìròyìn fatia ọba ti sí lára rẹ̀ sóyè ọlọ́wọ́ padà sàlábà rẹ̀ gbẹ̀yìn.
Gbogbo aṣíwájú tí ó ipá tí ọba ti sí lára rẹ̀, ọlọ́wọ́ padà gbé lu rẹ̀ ni.
Àbí màámù tí ò lo fatia.
Àbí màmú tí ò lo fátíà tí ó lò wà tí ń bẹ nínú fátíà.
Àbí ẹlẹ́rìí ìlú tí ò lo fatia.
Àbẹ́lẹ́rìí ìlú tí ó lò wà tí ń bẹ nínú fátíà.
Àbí òótọ́ ń darí iléeṣẹ́ tó lo fatia.
Olùdarí ilé-iṣẹ́ tí ó lò wà tí ń bẹ nínú fátíà.
Àbí òótọ́ fẹ́ kó nǹkan jẹ tó lò wá fatia.
Àbí wọ́n tó ọbẹ̀ kọ́ ẹ̀ nígbà tó ìbò lò wà fátíà.
Lọ́lọ́run fi sọ pé ẹ gbọ́dọ̀ kírun àfi kẹ́ ẹ ké fatia yìí.
Lọ́lọ́run sọ pé gbogbo àgbọ̀dọ̀ kírun.
La salata liman la yaqra'u suratal Fatiha.
Kò sí ẹni tí ó nírun àfi kó ké fátíà.
Torí ká lè lónìí, ká lè lò kọ̀ wá mọ̀ kókó náà lọ́dọ̀ Ọlọ́run ló ti gba gbogbo ẹ̀san ìtumọ̀ Màlíkì yọ́mìdí nínú. Ọmọ ṣe sacrifice fún wọn, sacrifice gbogbo tó ń ṣe wọn. Kọ́ ọmọ wa retí kó retí rẹ̀ padà lọ́dọ̀ wọn. Kọ́ ọmọ pé innama nutimukum liwajhi illahi la nuridu minkum jaza'an wala shukura.
إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا إنا نخاف من ربنا
Ẹnu tí mo kà ní kọ́ kà. Innama nutimukum liwajhi illahi la nuridu minkum jaza'an wala shukura. Gbogbo oúnjẹ tá a fún yín torí Ọlọ́run ni, kì í ṣe torí kẹ́lẹ́ máa sìn wá. Àbí kí mọ́sálásí wọ́n máa fi kún, àbí kí ṣọ́ọ̀ṣì wọ́n máa fi kún, àbí kí sáwíà wọ́n máa fi kún. À ń fún yín jẹ́ torí Ọlọ́run ni. Nutimukum liwajhi illah, ọ̀dọ̀ Ọlọ́run àti retí ẹ̀. La nuridu minkum jaza'an, àwa kẹ́ ẹ máa sìn wá o. Àwa ẹ̀san lọ́dọ̀ yín wala ṣùkúra àsì ní kẹ́ dúpẹ́. Leadership yìí la rí tírìtì.
Àní leadership náà láàárín tírìtì.
Tí ń bá èmi àtiwọ́ náà wí, bẹ́ẹ̀mi náà ti wà yín náà yìí tí ìpè tán bẹ́ẹ̀ o. Wàláhì ìjọ tí mo bá pé tán bá ní sí mo ti débi tí ń lọ. Èmi náà tún gbìyànjú ni. Èyí tí òjò sísọ kanu. Ọ wá ní ẹ̀ka kọ́lọ̀ sọ ní Fátíà kí gbogbo ayé ọmọ máa ké. Gbogbo ayé ní òkè, gbogbo ẹ̀mí ó kálukú ní òsì so mọ́. Gbogbo ẹ̀mí kálukú ní òsì fẹ́ tẹ̀lé. Tí wàá Fátíà yìí bá ti wà lọ́ra rẹ, gbogbo ayé ní ó fẹ́ tẹ̀lé ọ.
Àní gbogbo ẹni tí wọ́n bá tiẹ̀ bá wà lára rẹ̀ gbogbo ayé.
Àwọn tó lo ẹ̀gbẹ́ kan ń bẹ́ẹ̀, gbogbo ayé tẹ̀lé wọn.
Àwọn tó lẹ̀gbẹ́ kan bẹ̀ gbogbo ayé tẹ̀lé wọn.
Olówó tó lo ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀, gbogbo ayé ọmọ ọ̀rọ̀ tẹ̀lé.
Olówó tó bá lẹ̀gbẹ́ kan bẹ̀ gbogbo ayé ọ̀rọ̀ tẹ̀lé.
Kí ló jí wọ́n tẹ̀lé sára kí ló ń gbọ́ ọdún nílọrin?
Kí ló dé ẹja bira wa tí wọ́n fi tẹ̀lé Sàràkí lọ́pọ̀ ọdún nílọrin?
Ẹ béèrè, àdísàlẹ̀ máa nítùn ni. Àdísù àlékún ni. Iná máa ló ti mú kù ní bákí. Wọ́n fi wá tẹ̀lé lọ́gbọ̀n ọdún, kọ́dà wọn tẹ̀lé lómi. Ìwọ̀n ọmọ rẹ̀ dé tó lówó lè ṣe mọ́ nísìn wọn padà.
Lẹ́yìn tó bá lò bá lọ sí bàbá Sàràkí ti lò.
Wọ́n yọ ọ́ kù ní màmú. Ìdí òwò lè ṣe nu. Ee, bàbá rẹ̀ kò fi òṣèlú ṣe business. Ó fi sin àwọn aráàlú ẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ń fòṣèlú ṣe business máa bá ti kó mẹ́ta ayọ̀ wa padà lẹ́yìn wọn.
Gbogbo ẹni bá fòṣèlú ṣe bísínẹ́sì tó bá ti kó bí ayọ́ padà lẹ́yìn wọn.
Tó o bá fi ṣe business, wọ́n tún máa sìn ọ́ lọ náà ni.
Ẹni tí ò bá fi ṣe bísínẹ́sì ayọ́ tó máa.
Èyí tá a gbọ́yé nínú ẹ̀sìn nu tá a tún gbọ́yé nínú ayé wa tí gbogbo nǹkan òfin lójútùú.
Gbogbo nǹkan yìí là gbọ́yé mẹ́sìn àsìgbọ́yé nínú alẹ́ wa ni ọ̀jẹ́ kí gbogbo nǹkan lójútùú.
À ń láàsìn lọ́ọ̀ ni à ń báwọn èèyàn sìn.
Àwọn ńlá sí lọ́ọ̀ láwọn aṣíwájú ẹ̀sìn àmọ́ àmọ́ èèyàn sìn.
Àwa náà ti di colonial master.
Àwọn náà ń colonize àwọn èèyàn ní àsùnmọ́lá ń sìn
Gbogbo àwọn tí wọ́n láwọn jẹ́ kínníkínní tẹnu wọ́n dùn tán dùn gbogbo táwọn ìwò kò lè wọ́n ń ké fátì àníkiri kí wọ́n lè lò ó.
Àlọ́pọ̀lọpọ̀ àwọn
Ẹ yóò bọ́ sínú kínní ẹnu rẹ̀ ọmọ kutukutu, ẹnu rẹ̀ ọmọ kutukutu, irọ́ ní pa. Ìwọ̀n àti ọ̀jẹ̀ ni o, ìwọ̀n àti ọ̀jẹ̀ ni. Tá a bá ti bẹ̀rẹ̀ sí lò nísìnyí kó yí padà, ìṣọ̀kan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni ká bá dìde nísìnyí, àní wo gbogbo orú ẹ̀sìn tí báwù ti bá sìn. Èyí tí ìsọ̀ ìfì yìí kọ mẹ́síká. Bí kèfèrí bá ṣe wà láì tí wàá bá jáde lára rẹ̀, gbogbo ayé tẹ̀lé. Yóò kó yín lọ, yóò kó yín lọ, yóò kó yín lọ bẹ́ẹ̀ tí wù kẹ́ tó.
Àbí gbogbo bá ṣe kà á fún wa ìbẹ́ ẹ bá lò ó wà láì ayé ọ̀tẹ̀lẹ̀ fún àbí kèfèrí bá ṣe ayé ọ̀tẹ̀lẹ̀.
Kò sí lídà mọ́.
Kò sásíwájú mọ́.
Rúlà ló kù.
Àwọn tí wọ́n kà máa darí wa bó ti wù wọ́n ló kù.
Rúlà ló kù ta ni o? There is no leader.
Kò sí àwọn aṣíwájú fún wa mọ́ nílùú yìí, àwọn tí wọ́n máa darí wọn bó ti wù wọ́n ló kù.
In our politics.
Gbogbo bọ́sì tá a ṣe rọ́ ni.
No more leader in our religion.
Kò sí àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn.
No leader in our community.
Àní community wa àwọn aṣíwájú gidi.
No leader in our countries.
Ànílò orílẹ̀-èdè wa gan àwọn aṣíwájú gidi tí wọ́n lè rí tàwọn aráàlú rò.
No leader in our life.
Àní gbogbo ayé wa náà àwọn náà ráyè wọn darí yẹn.
Kọ́dà bí baálé ilé bá fẹ́ kílé rẹ̀ kó dúró ní lè sẹ́nu tí gbogbo ilé ọmọ fi tẹ̀lé, ìyàwó rẹ̀ náà ọmọ tẹ̀lé, ọmọ rẹ̀ ọmọ tẹ̀lé.
Àlẹ́ baálé ilé náà lè lò ó.
Ọmọ ọ̀dọ̀ náà tẹ̀lé, kọ́dà wà láì ológbò tó so mọ́lé àtajà rẹ̀ náà wọ́n tẹ̀lé.
Àní wọn baálé ilé aṣíwájú.
Ebi ọ̀pá wọn, ebi ọ̀pá wọn. Ìwọ rí kí ajá kan wọ́n mojú olówó rẹ̀ bí máa ń jẹun, yóò mojú ẹ. Ibi àti finish nu. Bẹ́ẹ̀ ọba sì ti rí ìṣe tí ọba sì rí tí ọba fi ṣe kọ́ gbàgbé pé lídà lòun.
Gbogbo tí wọ́n
Kó sì má máa wá kankan kí lọ́dọ̀ àwọn èèyàn pé kí wọ́n tẹ̀lé òun. Ẹnu bàtọ́ bá rí ṣe fún wọn máa jọ́ga wọn. Bọ́ọ̀ bá sì rí ṣe gbà pé Ọlọ́run ọ̀yọ́ lídà, ẹ̀sìn rẹ̀ ọmọ wọn o, ẹ̀sìn rẹ̀ yọ ọmọ ní wọn. Ibi àti sọnù nu. Platform Islam la sọnù ní gbogbo wàhálà yìí fi dé.
Àní pílàfọ́ọ̀mù.
Gbogbo àti ń pariwo yóò ìgbé yóò sàmọ́ àdọ́gbọ̀n kan kọ́sàfi dókè. Tọ́ba dókè yóò bẹ̀rẹ̀ wà mí. Yóò rò pé àwọn tí wọ́n ń wo eré wọn dàrú wò rí. Arí ẹ̀ júra rẹ lọ.
Ní wọ́n tó ẹ̀kọ́ ọ̀dọ́gbẹ́ kò fi dókè. Tó bá wá dókè wọ́n máa gbé.
Ọjọ́ ti lọ. Bẹ́ẹ̀ ló sì tún kúnnú mi tí mo fẹ́ sọ. Irun yìí ni fi kọ́ wa. Lọ́lọ́lẹ̀ wa lè rí iṣẹ́ àti pẹ̀lú sùúrù ìta wíyì tó lè so yí pọ̀nù lóbi ní wáṣà yìí lóbi sọ́bìrì wá sọ̀ láti wà iná alákẹ̀bíra tó ilá àdára sí i. Ẹni tí ó ṣe gbogbo ìta wíyì ó ṣe sùúrù o, torí kó o fáwọn èèyàn jẹ èyí ò ní wọ́n mọ̀ ṣe dáadáa sí ọ, kó o fún wọn mu èyí ò ní ó ṣe dáadáa. Sùúrù náà ló tún fi bá wọn gbé, ó ní ṣe dáadáa o. Tọ́ọ̀ bá ti ṣe náà máa ní kọ́dà ẹni tí ń fẹ́ lómi jẹ tí ń fẹ́ lómi fún yóò tún ṣe jàǹbá fún. Tó ń tàn wọn bá ní sùúrù ńkọ́, ó ṣẹlẹ̀ sí gbogbo àwọn sàábẹ̀ òun. Ẹni táwọn bá kiri fún jẹ tí ń fún mú ìsì tún dìtẹ̀ ọmọ rẹ̀. Ta ló rí bí Abubakar nínú wa? Ta ló rí bí sẹ́yìn náà Umaru tí ó sùn níta bí ìgbà téèyàn sùn bí alubára, òun ní sì rọ́ọ̀nù gbogbo ayé. Bí alubára yóò sùn tàbí alubára, òun ní sì rọ́ọ̀nù kí ni o gbogbo ayé. Tẹ́nìkan Yahudi kankan oníṣẹ́ni tí rọ́ọ̀nù gbogbo ayé náà nì ló ń bá lábẹ́gì yìí. Oye àá kọ̀mọ́rọ̀ jẹ́ pé Umaru ni òun lòun náà ni. Nígbà tí wọ́n ya kẹsàràwíyà pàkẹ́sàríyà, àwa nísìn ọlọ́pàá náà kó lẹ́yìn káàkiri. Wọ́n wá kọ́ ọlọ́pàá dígàdígà, eléré ibu nìyí. Ẹ lọ lè tọ́ tíra yín. Àwọn bàbá wọn àwọn oníkọ́lọ́pàá káàkiri. Wọ́n dà èyí mọ̀rọ̀ pákéjì ẹ̀yìn o, èyí mọ̀rọ̀ pákéjì ṣé ká mọ pákéjì ẹ̀yìn o ni. Ẹbí mi náà wá sí akànṣí yìí, ẹ sì wá kan náà sí àyè. Èmi náà ti dìjọba, àbẹ́ẹ̀ ti di pé mo ti jọba nísìn. Ọ̀kan lọ́tún, ọ̀kan èrè yìí burú. Ẹ̀wọ̀n tá à ń ṣe.
Ẹ̀sìn pákéjì là ń ṣe.
Ẹ̀sìn pákéjì là ń ṣe. Ẹ̀sìn pákéjì àyíkáwọn èèyàn orí bẹ́sì yẹn ti rí gẹ́.
Àjẹkáwé èèyàn orí bẹ́ẹ̀ sì ṣe rí gẹ́gẹ́ àwọn àfáà náà tá a ṣaṣíwájú wọn à ń pákéjì ni.
Ẹni tó bá pè láàfáà, wọ́n ti yọ ayé tiẹ̀ kó mbẹ́. Wọ́n ti yọ ayé tiẹ̀ kó mbẹ́ o. Ó fojú winá kó tó dọ́dọ̀ lọ.
Anábì tí ó sùn tán pé ìhà rẹ̀ ó sì tún máa bó mọ́lẹ̀ lẹ̀ báyìí, tí àpẹẹrẹ ẹni yóò wá hàn bẹ́ẹ̀, tí ó hàn bẹ́ẹ̀, tí ó hàn bẹ́ẹ̀. Èyí ló fi kọ́ àsábẹ́ tó yẹ pé gbàtà àwọn náà fi tó di pé àwọn sábẹ́ náà fi kú, wọ́n ti di nǹkan míì ní dáadáa. Gbogbo àṣẹ ń ná òmọ́rù wọ́n ní wọ́n train. Ìmáàmù wo làpèjúwe dáadáa mọ́? Àwọn jàmáà ń wáyé, àwa náà tún wáyé. Ayé wa ńlá náà sí àwa méjèèjì tí wọ́n ń gba ámọ́ọ̀lù síra wa. Ọ̀nà yìí ẹ̀ sọ̀rọ̀ tí gbogbo yẹn lè rìn, gbogbo yẹn tó dà sí yìí ńgbà tẹ yí tàn rẹ̀ padà ni. Àwọn rọ́jò ló ìsọ̀míyùn, àrìjálù ìsọ̀míyùn, àwọn tó ń pè rìjálù ni wọ́n lè rí bẹ́ẹ̀. Tẹ́kẹ́ tí wọ́n bá fẹsẹ̀ tẹ ìlérí àpáta báyìí, ẹsẹ̀ wọn sì hàn bẹ́ẹ̀. Kìí ṣe fún èèyàn tí yàrá yà yọ jẹ́ kó tó débi tí ń lọ. Ilé òjá rí lídà mọ́, kò sí lídà mọ́.
Àbí kò sí nígbà kò sáwọn bíi sẹ́yìn náà mọ́rù mọ́. Bẹ́ẹ̀ Abubakar mọ́ bẹ́ẹ̀ kò tó dàbí ànẹ́bí lọ́pọ̀ àwọn aṣọ.
Kò sí mọ́. Àwọn tó lè nàró ẹ̀mí àwọn èèyàn.
Láwọn tí wọ́n lè nàró ẹ̀rí àwọn èèyàn.
Platform Islam yìí ni ká dá padà.
Platform Islam ní ẹ̀ka dá padà wá síwájú abẹ́ta síwájú.
Èyí ni Mọ̀lánà Ṣe Ádámù Abdallah try láti fi yé wa nínú gbogbo àlámọ̀rí rẹ̀. Tó yẹ kó gbogbo tíra tó bá kọ yóò ní al-Islam fi Nàìjíríà, al-Islam yóò wàgádà fi Nàìjíríà, al-Islam bayna al-haqiqati wal-waqi, al-Islam dínú wa dawla, al-Islam wa taqalidu jahiliya, al-Islam wa kìnìkan, al-Islam kìnìkan, al-Islam. Bàbá mọ̀ pé Islam yìí ni ká dá padà. Gbogbo ọkọ̀ títí láti bàbá bá kọ́kọ́ sọ láyé sọyẹ Islam lọkọ bí wa kẹ̀nà sí musaba yóò fi àbárò Islam wàhùn àmà Yorùbá, àbárò Islam wàhùn àmà Yorùbá, àbárò Islam ní Nàìjíríà, àbárò Islam ní Sokoto, àbárò Islam fi Ìlọrin, àbárò Islam fi Nàìjíríà, àbárò Islam lókè òkun. Islam yìí ni ká dá padà, ààrí dá padà dì sí. Ìtù wa kànú ọ̀rọ̀ rẹ̀ gẹ̀ẹ́tún bẹ̀rẹ̀ àlìsílám bẹ̀rẹ̀ wọ́n yẹ pé kàkọ́ àdìkan àlìsílám fi Nàìjíríà ni o. Kẹ́ẹ̀gbọ́n tí sàdámù wí.
Bàbá ẹ jẹ́ kán lórúkọ tíra náà dáadáa.
Ó ní àlìsílám fi Nàìjíríà, ìwọ́n náà rí ni àlìsílám fi Nàìjíríà. Ojú ewé tí mo fẹ́ kà ń bẹ́ 166, àbáàlú dáhùn fún mi. Ṣé Ádámù fẹ́ sọ̀rọ̀? Kí n dá tèmi dúró ná.
مشاكل المسلمين الحاضرة.
Problem àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ láyé lónìí, ẹ wo ọjọ́ tó ti kọ tíra. Ṣé ẹ mọ jẹ́ tí bàbá ti kọ tíra yìí? Ó ti lé láàdọ́ta ọdún o. 1972 ni. Ó ní problem tá a wà ń bẹ̀ tá a mùsùlùmí wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Dá mi lóhùn.
للمسلمين في غرب أفريقيا مشاكل مماثلة لمشاكل إخوانهم.
Mùsùlùmí tí ń bẹ láyé ní West Africa, problem ara wọn jọra wọn.
في سائر أنحاء العالم.
Ó tún jọ ti gbogbo àwọn aráyé náà.
ومشاكل مغايرة ومضاعفة تزيد دينهم بلة.
Tọ́yẹ́kẹ́ problem yìí bó ti wá tó, òun ló wá jí kí gbogbo nǹkan wá sàn, tó jí kó omi ọbẹ̀ sàn.
منها مشكلة القيادة.
Nínú ẹ̀. Ẹ̀gbọ́ lọ́n tóbi. The first problem táwọn mùsùlùmí ní lónìí ni pé wọ́n ní problem leadership.
وهي فقد
Tíra tí bàbá ti kọ́ 1970 ni mò ń kà sí 1960, 1960 sí 1970 ni mò ń kà. Mùsùlùmí láti kìí àní leadership.
وهي فقدان القيادة التي تجمعهم تحت رأيه.
Èso ń bẹ́ẹ̀.
وتوحد صفوفهم وراء خليفة أو إمام يتكلم بلسانهم.
Ẹ wo, kò sí ìmáàmù kan, kò sáṣáájú kan, kò sí lídà kan tẹ́gbẹ́ gbogbo wọn tí wọ́n wà lábẹ́ àbúrò àti ọmọ fẹ́ni wọ́n sọ̀rọ̀.
ويحمي شعارهم.
Ẹlòmí ò rí pé bóyá kọ́dà ní Nàìjíríà ọjọ́ ọmọ yóò ní ọba Sokoto sẹ́nu rẹ̀ ká yín ni. Ṣé lídà Islam lọ́ba Sokoto nísìn níjọ́ mi láàmà sọ yìí o.
ويحمي شعاره ويدافع عن حقوقه.
Tí ó sì máa jà fún wọn, tí ó sì máa bá wọn gbẹ̀tọ́ wọn.
الجمعية الإسلامية موزعة في مختلف الأغراض.
Èyí tá à ní lídà yìí ló jẹ́ kí àwọn tó jẹ mọ́ ọ̀rọ̀ society kó kálukú pínra wọn yẹ́lẹyẹ̀lẹ, tẹ́gbẹ́ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò jọra wọn.
والطوائف الصوفية متعصبة لمختلف المشايخ والطرائق.
Bẹ́ẹ̀ làwọn Sufi, kálukú pínra rẹ̀ sábẹ́ ṣéwù ni, kálukú ọmọ wa wéríṣiríṣi ìtí ò ṣe practicalize.
Kálukú ọmọ àti tààsù bí fún ṣéwù rẹ̀. Ó lè pé ṣéwù òun rìn lérí omi. Kó rìn lérí omi ní àbí kó gbóúnjẹ wá. Mo ní ẹ sọ̀rọ̀ mọ̀kẹ́ kó tíra bóde. Ẹ wá lọ pàlọ́. Kálukú ọmọ àsọ̀pọ̀ ṣé rẹ̀ ni. Alókọ́ náà kan bẹ ní ọwọ́ rẹ̀ wà láì bẹ́yàn bá pè ní sí yóò ríra ìlàdínlá ni. Adé àwọn dá sẹ́nu ẹ̀wà lọ́wà ní àbínú ata. Sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀, pọ́blẹ́mù tó fèsì wa ìlú já fèsì. Já nínú ọbẹ̀. Ìsọ́.
ثم جاءت الأحزاب السياسية.
Nígbà tí ó ya àwọn oní politics dé, àwọn oní party politics dé.
تفكك جميع الجهات والاتحاد.
Èso àfà yìí.
وأول محاولة لتنسيق الجبهة.
Wọ́n bá dé, àwọn bá fa gbogbo ẹ̀yà. Àwọn politics bá dé, wọ́n tẹ̀ kúkú wá da gbogbo ẹ̀rú. Wọ́n fòṣèlú bọnú ẹ̀sìn, wọ́n fi dẹ̀sìn rú. Wọ́n fòṣèlú bọnú ayé wa, wọ́n fi da ayé wa rú.
تفكك جميع الجبهات.
Wọ́n bá ti gé gbogbo nǹkan tá a gbẹ́mí tẹ̀lé sí àní hope kankan bẹ̀ mọ́. Ní ti ṣe Àdámù sọnù nínú alìsìlámù fi Nàìjíríà. Ẹ̀tún wá wòyí náà. Bàbá wa ní àmọ́ solúsà tẹ́lẹ̀ ṣe sí. Ẹ wo alìsìlámù yóò wọ̀ gádá fi Nàìjíríà. Ìtòjì mú wá tèyí tèmi gan fi kéwú lọ́dọ̀ wọn ni. Tí mo bá mú ìta tó tẹ̀ wá, wọ́n tún lè ké mòdìrú tó ti fi nǹkan kan kún. Pé ṣé àbíbù tó ti fi nǹkan kan sún tí làtọ́ ẹgbẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ ní. Tèyí tí bàbá tẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ gan ni. Mo ti kà á, mo ti jẹ́. Wá wo tí bàbá sọ sígbẹ̀yìn tíra náà, alìsìlámù yawmu wa gadan fi Nàìjíríà. Islam today and tomorrow ní Nàìjíríà ìlú ọkọ̀ tíra yìí. Kà á fún mi. Mi tí jọ̀jọ̀ dákẹ́ sínú.
ويومئذ يفرح المؤمنون بنصر الله.
Àrànṣe tá à ń retí àtìsọ̀kan tá à ń retí Nàìjíríà. Ọjọ́ kan ní ó ṣẹlẹ̀, àmọ́ ọjọ́ tí ó bá ṣẹlẹ̀ àwọn kankan gbọ́dọ̀ yí padà.
يوم يستطيع العاملون في الحقل الإسلامي أن يفعلوا ما يقولون.
Níjọ́ táwọn ọmọ mùsùlùmí bá bẹ̀rẹ̀ sí sọ pé tí wọ́n ń wí jáde lẹ́nu ni wọ́n ń ṣe. Ìjọ ìṣọ̀kan tẹ́ ń retí wọn, ó níjọ́ tó bá yẹ pé tẹ́ ń wí jáde fáwọn èèyàn ní wàásí, òun náà lẹ́ ń practicalize. Kéèpé wàásí ọ̀lọ́ lọ́tọ̀, ìwọ́n ṣe kí ni o? Ẹgbẹ̀rún àfáà mi ní í ṣe wàásí ẹnu rẹ̀ dùn. Eléri ibú ni gbogbo tí wì kò ló. Ìkànnì sí fún yín ni. Actor ni. Bí n bá bẹ̀rẹ̀ sí dákọ̀ àwọn èèyàn ní ìsìn ẹ̀tún wọn ṣépè ni. Tí mo lè búra ní ọ̀dọ̀ Ọlọ́run tí Fàlùkà ní búra gbogbo àláì gbogbo tí wì òpùrọ́ ni. Lima taquluna ma la taf'alun. Kabura maktan indallahi an taqulu ma la taf'alun. Gbogbo tá à ń wí lẹ́nu, àló àló. Ẹnu èyí tí mo wí láàárọ̀ ìbẹ́ mi náà bá lo ayé mi ọ̀dà jù báyìí lọ. Kò ní ìdí kí n wá kankan mi ká kí n lu ẹnu fatia lọ́sàn. Ó ti tó. Actor lọ́pọ̀ nu wa. Àwọn stage ẹ̀bí tíátà wọ́n dramatize ẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Òru rẹ̀ la tún ti bẹ̀rẹ̀ yìí, rọ̀bí làwà tún ti jáde. Wọ́n ma stage ní eríṣiríṣi. Ẹ̀yin ọlọ́ọ̀nù.
وأن ينبذوا الجفاء بينهم وراءهم ظهريا.
Èyí tá à ń gbógun tira wa yìí ó tó gẹ́. Èyí tá à ń gbógun tira wa táwọn apẹ́lẹ́ yóò sí lójú ọ̀nà eléyìí. Ṣé nígbà tí ti ka àwọn ọmọ àlùkò ní sẹ́ ti níbi tọ́lọ̀ ti dákọ Sálàfí ni? Ẹ ti níbi tó ti dákọ súfí nínú gbogbo quality ti ka, ẹ ti níbi tó ti dákọ jálàbí. Ìrẹ́lífàtì tá à ń ránu. Àmọ́ rárá súfí, àmọ́ rọ́rọ̀ Sálàfí, súfí ọmọ bú Sálàfí, Sálàfí ọmọ súfí, wọ́n mọ̀ bá wọn jálàbí, gbogbo nǹkan rándan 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 rándan. Eléyìí náà nínú ètò lọ́wọ́ àìní ọ̀dà. Àmọ́ èyí ni àṣàṣù tó yẹ ká sí kí ló ká mójútó.
يوم يترك
Sí Alukurani yà ń lò ìló jẹ́ àmọ́ wa búra wa ká mọ̀ gọ̀ síra wa. Ìsúnmẹ́.
يوم يترك المسلمون الأثرة والأنانية.
Ìjọ tí mùsùlùmí bá fi àsìrátà wálé àná, selfishness tí wọ́n gbé tì sẹ́gbẹ̀ kan, greediness tí wọ́n gbé tì sẹ́gbẹ̀ kan, wọ́n rojú tó ara wọn.
والعصبية فيما بينهم.
Tí wọ́n ò sì ṣe tribalism mọ́. Kí wọ́n mọ aláwọ̀ dojú ìlú kan dé fún ìlú kan.
ويأخذون
Wọn ò mọ ṣe lẹ́yàmẹ̀yà. Wọ́n mọ ilé criticize ìlú kan, kí wọ́n mọ ilé bá ìlú kan jẹ́, kí wọ́n mọ tún ìlú tí wọ́n ṣe. Ìjẹ́ ẹ bá fi yíwùn lẹ̀, ẹ rojú tó ara yín, ìṣọ̀kan wà.
ويأخذون بالإيثار ونكران الذات.
Ẹ̀yin tẹ́ wàá di pé gbogbo nǹkan tẹ́ bá ní ẹ̀ máa fi ṣe fúnra yín ni.
Wa yusiruna ala anfusihim walau kana bihim khasasa. Tẹ́gẹ́ gbogbo tó ní ọ̀rẹ́ ní láti fi sin ẹlòmíì, ó fi ṣe sacrifice fún lérí kí kò lè rọ́nà lọ. Ó gbàgbé ara rẹ̀, ó mọ̀ wá ṣe dáadáa sáwọn èèyàn. Ta ló lè gbàgbé ara rẹ̀ nísìn?
والفناء في الإسلام والاعتراف بقوله تعالى.
Táwa tán sínú Ìsìlámù dáadáa.
إن أكرمكم عند الله أتقاكم.
Táwa mọ̀ pé tó ga jù nínú yín ẹ tó bá bẹ̀rù Ọlọ́run.
وقوله فلا تزكوا أنفسكم. هو
Táwa mọ̀ pé gbogbo ẹjọ́ mọ̀ pé òun lòún dá, òun lòún dá, tí ó gbé dídá rẹ̀ sẹ́gbẹ́ kan, má ní wọ́n lọ dá. Ìwọ ni wọ́n wá mọ̀ Ìsìlámù ṣe nísìn. Ọwọ́ àgbẹ̀ nìkan ni ọmọ ṣe. Ẹ kinní kan, àṣìṣe ni ọmọ wá wá, àṣìṣe ni ọmọ wá wá, àṣìṣe ara wa táwọn wá wá hárí àdébítà lọ. Àwọn wá di pé wọ́n fúnra wọn tẹ́síkíyà àlìjẹ́nà. Tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà lọ́wọ́ tiẹ̀ lọ́wọ́ òun ní pín. Tíkẹ́ẹ̀tì rẹ̀ àti tíkẹ́ẹ̀tì iná òun ní pín. Gbogbo èèyàn ló ti sọdọ̀ ọmọ náà tán lẹ́kùnlé wọn, ìwọ̀nà Ọlọ́run.
ويوم يقف كل أحد عند فطرته ويؤتي الفضل لكوزي فضله.
Ní ìjọ tí ó bá di kó kálukú mọ̀ wọn rẹ̀ tí ó ṣe ju agbára ẹ̀ lọ, dèdè tọ́lọ̀ bá rọ ṣe é, ibi ọba sì lágbára mọ́ ṣe é mọ́.
ولا يخالف.
Má kọjá ìtọ́lọ̀ níwọ̀ lágbára mọ́. Ẹlòmíì ìtí ò tó ní ọmọ fà, ìtọ́lọ̀ ọ̀yàn ní ọmọ sí. Má ṣe tọ́lọ̀ ọ̀yọ́. Wọ́n làbọ́lọ̀ ọ̀bá yọ lásáájú bọ́ bá yọ lérò ẹ̀yẹ ìwọ náà bọ́ bẹ́ẹ̀ kó tó lẹ́yìn ẹlòmíì. Ṣé ọ̀rẹ́ ní láti tò lẹ́yìn ẹlòmíì? Àbí kó sáà máa tò lẹ́yìn ìwọ sá? Ṣé gbogbo quality yìí ó ní?
ولا يخالف ليعرف.
Táàmù wá di pé àmọ̀ ya para wa kálí gbajúmọ̀. Ẹ̀sìn mẹ̀díà yọmọ èrè kálí ní fọ́lọ́wà ọmọ akọ̀ndẹ́mù gbogbo kálukú. Bàbá níjọ́ tí ẹ bá fi yín lẹ̀ ẹ̀rọ náà lọ.
يوم لا يعترض زميل على زميله لمرض في نفسه.
Tí ó yẹ pé ẹgbẹ́sẹ́gbẹ́ wọn ò ní mọ̀ jọ fà kankan láàrin ara wọn. Tẹ́gbẹ́ tí wọ́n bá fà láàrin ara wọn ni òjijì kí wọ́n tán síra wọn lá. Ìtí mẹlẹ́mi tiẹ̀ bá mú, ìtí mẹlẹ́mi èmi náà bá mú, njó la tó fẹ́ rọ́nà lọ.
أو غرض
Tí ó kálukú ọ̀sọ̀ kalẹ̀ fún ara wọn.
أو غرض دنياوي.
Ẹlòmíì retí kí wáyé gbogbo nǹkan ni mòdìrú yìí ṣe nísìn. Mòdìrú mọ́kàsí ni òjò tẹ̀lé o. Àléébù mòdìrú náà ni ó sì máa wá. Ṣé máa bá yàn wọn láṣáájú á ní gbogbo nǹkan lọ́mọ ni? Tí wọ́n ní wò ní tẹ̀lé. Òun ni wọ́n wá yàn síbẹ̀ dá. Ṣe tó bá ṣe. Torí àrùn tí mẹlẹ́mí àti kẹ̀kẹ́ yóò lóun ò ní bò fún bẹ́ẹ̀, òun ò ní bò dàn fún bẹ́ẹ̀, òun ò ní bò dàn fún bẹ́ẹ̀. Ọ̀gá tiẹ̀ lọ́jẹ àti táwọn tí ń tẹ̀lé, èmi náà lè ṣe mí fáwọn tí ń tẹ̀lé mi náà. Ẹ wò kan. Bàbá ní sọ yé èmi kọ́ o. Ìpéjọ tẹ́ ẹ bá tó lè sọ̀kan ọ̀rọ̀ fúnra yín lẹ́tọ̀ọ́ rọ́nà lọ. Nígbà tí wọ́n ní wò lè sọ̀fà tí ń tẹ̀lé, sẹ́mi wá lẹ́yìn láti tẹ̀lé wọn náà ni. Èmi náà ní tẹ̀lé ọ. Bó bá tẹ̀lé ní tèmi náà tẹ̀lé, èmi náà tún tẹ̀lé wọn náà.
Àbí?
Àjọ tẹ̀léra wa. Kí wọ́n máa kó báyà kankan bẹ lọ́wọ́ rẹ tí ò sí lọ́wọ́ mi. Kí ni bẹ lọ́wọ́ rẹ tí ò sí lọ́wọ́ mi? Nígbà bá fara tó, ọ àgbé nǹkan náà bóde o. Ó gbé bóde, ìsómẹ́.
ويوم يجعل الدعاة كلهم نجاء الدعوة الإسلامية نصب أعينهم.
Tọ́yẹ́kẹ́ tí gbogbo wọn mọ̀ ara ní ké dáwà yìí, bọ́ọ̀ ni ó ṣe gòkè.
وشغل أذهانهم.
Tí ó sì yẹ pé bóò ni dáwà yóò ṣe kárí, àwọn olóòṣà yìí náà tá, tí wọ́n rí pé báwa ti ṣe tiwa yìí dá, tí wọ́n lè jọ́yìn wa. Tí wọ́n lè jọ́yìn wa. Táwọn olóòṣà yìí náà lè jọ́yìn wa. Bí ẹ ti jọ́yìn àwọn bàbá wa lánàá, tí wọ́n tẹ̀lé wọn lọ, ẹlòmíì kó lọ ilé àfáà ní tí ń gbé bẹ́ẹ̀, tẹ́lẹ̀ bàbá rẹ̀, ẹ̀sìn wọn ni ọ̀bẹ́ sì mọ́tò fi kó wálé àfá, wọ́n pọ̀ ńlọrin o, bí bá ti ń ka, mo tún lè máa kà á. Tẹ́lẹ̀ wọ́n fìlú wọn lẹ̀, wọ́n tẹ̀lé àwọn àfáà wálé, wọn ò sì padà síbẹ̀ mọ́ dàárọ̀ yìí. Àwọn ará alé náà sì fún wọn nílẹ̀, wọ́n dọmọ lọrin. Ẹ̀yin mélòó lẹ́yìn ti rí kó wálé? Ibo lẹ sẹ́gbó sí fún wọn tí wọ́n fi dọmọ lọrin? Gbogbo àwọn Ìjẹ̀ṣà àti Ìjẹ̀bú tí ń bẹ ní gbogbo ọ̀nà àsùnára mọ́ gbogbo ọ̀nà Sàlẹ̀ Àjànàkú, àwọn ilé bígọ́rẹ̀ wọ́n bá wà. Ọ̀rọ̀ ọjọ́ mi ní sọ̀lẹ̀ tó pé àwọn àfáà bígọ́rẹ̀ wọ́n bá wá. Ṣé ará Ìjẹ̀ṣà ṣé sọmọ lọrin ni? Àti Ìjẹ̀bú tí wọ́n ta sọ òsúnmọ̀ ló. Bí wọ́n ṣe gbàdé Ìlọrin tẹ́bi tẹ̀lé àfáà tó fi wá àfáà bígọ́rẹ̀ wá níjọ́ mi lámọ̀ sọ. Ẹ wo ká. Aṣọ mélòó làwọn àfáà bígọ́rẹ̀ wá ní? Aṣọ mélòó wọn ní?
Gbogbo nǹkan ló sì tẹ̀lé wọn. Ìsọmẹ́.
ويوم يستطيع الدعاة في شمال نيجيريا الاستقلال التام في أعمال
Títí jọ́ yẹ pé àwọn ilẹ̀ alẹ́ ìwáyé náà wọ́n lè dá dúró láfa ànímọ́lẹ̀ ni wọ́n sọ̀sọ̀ nílé ìjọba.
والاعتماد على أنفسهم دون انتظار أوامر الحكومة أو مساعدة الحكومة قبل أن يعملوا.
Táà ní mọ́ etí kó yẹ pé ìjọba ní ọkọ̀ọ̀kọ́ bá gbẹ́rù ká tó gbẹ́rù ara wa. Bàbá ní gbogbo tọ́kàn wáyà wa lákọ̀ọ́kọ́ gbé kí ìjọba ó tó bá wa gbé.
ويوم يتعاون السلفيون والصوفيون.
Ìjọ tẹ́ tó ṣe kan ó níjọ́ tí sàlàfíà pẹ̀lú súfíà wọ́n bá jọ ṣe báyìí. Tí wọ́n ta àwọn náà fi mọ́ bẹ̀yìn náà hò. Nìṣọ̀kó tó dé. Tí wọ́n bá wà báràkì wọn wọ́n yọ ṣe tó wọ́n tá a bá fẹ́ ṣe gbé Ìsìláàmù yìí lárugẹ àjọṣe báyìí ni. Tó bá sì níbẹ̀ kọ́ ẹnu ẹ̀ láwa o.
والشماليون والجنوبيون على تعقيد
Táwọn sàmáì àwọn àfáà sàmáì pẹ̀lú àwọn jànúbì táwọn náà tún ṣe kan tí wọ́n jọ lọ́pọ̀.
على تحقيق الهدف الواحد
Tọ́yẹ́ pé nǹkan kan náà lájọ ọmọ wa káàkiri.
والغاية الواحدة
Tẹ́ pé erékùsù kan náà láfẹ́ lọ lè kó sí.
في جعل كلمة الله هي العليا
Lérí bó ní Ìsìláàmù yóò ṣe lékè Nàìjíríà.
كلمة الكفر هي السفلى.
Tó ń wọ àwọn kèfèrí àtàwọn oníṣẹ̀ṣe yóò wá jò kanlẹ̀, yóò jò kanlẹ̀, yóò jò kanlẹ̀ bíi kẹ̀kẹ́, bíi táyà.
ويوم يقوم كل طبقة من طبقات
Tí gbogbo sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan náà wàá máa tọ́kàn lọ́rọ̀ rẹ̀.
بالدور الذي يحسنه.
Ìtọ́ yẹ kó mú ṣe tí ó mú ṣe.
وقيمة كل امرئ ما يحسنه.
Ìdí wọ́n ń pè lẹ́sìn ni kò sẹ́ni tí ò wúlò fẹ́ sí. Bó kọ́lá bọ́ ọ̀rọ̀ télọ̀. Tọ́ yẹ pé télọ̀ yan oní tó ṣe fún Ìsìlámù bíi télọ̀ rẹ̀.
من عالم وفقيه.
Tí wọ́n wàá mọ̀ pé télọ̀ tó lódodo ni ọ̀kan ló rówó ẹ̀yìnjò ní ìnísìn ní Kánò ní àyè. Aládìrí ta ni 50 million tí ò kówó kọ́lé fọ́rẹ́sì míì ti mẹ́mẹ́. Ara chájì lọ sọ́nù ó sì dá padà fún. Kí ló ṣe o? Ó fi Ìsìlámù hàn. Dáwà kan lòun náà ṣe o lẹ́nu iṣẹ́ rẹ̀. Àmọ́ in tí mo gbọ́ nísìn ni pé ìjọba wá lóun fún ìyàwó mẹ́rin. Ṣe ẹ̀rá wàrà Kánò? Ṣé ìyàwó lọ́kàn? Àbí kẹ́ ẹ̀ nàró ẹ̀? Ẹ́? Àmọ́ o, ẹ farabalẹ̀, ẹ má ti criticize wọn. Mọ́ màmá ara Kánò, wọ́n ò fún lówó. Ìyàwó wọ́n jẹun nílé rẹ̀. Iye tí wọ́n fún ni wọn ò nílé sọ fún wa ni. Wọn ò fún ìyàwó kọ́ mọ́ fún lówó rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti mọ̀ yìí níjọ́ mi ni màá sọ.
من عالم وفقيه.
Eléyìí náà dáwà ní nínú ìwà rẹ̀. Tó bá tẹ̀ mọ́lẹ̀ kíláàsì tó lóun ò rí, ṣé wọ́n mú ni? Ó ṣe dáadáa kan nù.
من عالم وفقيه إلى قاض ومحام وطبيب ومدير.
Bá a ti wá fẹ́ káwọn lọ́ọ̀yà náà mọ̀ ṣe nu. Ẹ̀ tó bá adájọ́ náà bí kóun náà ti ṣe nu.
وطبيب.
Bó ṣe dókítọ̀ náà kóun náà ṣe bẹ́ẹ̀, àwọn dókítọ̀ ṣe ẹni tẹ́lòmíì ṣe tí lọ lè yọ, tí lọ lè yọ, tí lọ lè yọ kíndìnrín èèyàn lérí pé ń sọ pé òun fẹ́ sọ operation fibroid fún, ó sì lọ lè yọ, ń lọ lè yọ kíndìnrín rẹ̀. Ibi tí ò sẹ́sìn. Eléyìí ẹ ti dẹranko. Ní Nàìjíríà yìí náà ló ti ṣẹlẹ̀ nítorí owó. Ṣé dókítà náà lè léyìí o? Àbí vampire? Ìta àwọn èèyàn ń ṣe nù o. Ìsó bẹ́ẹ̀.
ومدير.
Ìṣẹ́jú mẹ́ta.
ومدير.
Wọ́n dàbí ẹ̀jẹ̀ mùdírù bí tí irun gbọ̀n rẹ̀ gùn ju tèmi yìí náà lọ kó mójútó ara rẹ̀.
وأمير.
Kó sòdodo pẹ̀lú tí ń ṣe.
أو غني.
Kó dàbí yẹn sì jọba, ẹ̀yin ọmọ olókùnrin ẹ kú òǹta.
أو غني.
Gbogbo ẹ̀yin ọmọ olókùnrin ẹ kú òǹta.
أو تاجر.
Kí ni wọ́n ń pè lọ́ba? Ẹni tí ń ṣe dáadáa fún ìlú ẹ̀ ni. Bí bàbá wa, ọba wa, Ọlọ́run kó kẹ́ àwọn ọba Ìlọrin míì. Gbogbo wọn náà kọ́ dáa tán o. Bàbá wa bá wà Allah. Ẹ̀sẹ̀ ṣéwù ni. Bàbá wa bá wà Allah. Àwọn èèyàn bẹ ní Ìlọrin tó ní agbára. Gbogbo ọba kọ́ dáa tán o. Gbogbo ọba kọ́ dáa tán. Àmọ́ ti bá wà Allah yìí, ọba bá wà Allah, bàbá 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 tó bí bàbá wa táwa ń bẹ̀ yìí, tó bá fi wá sílé wọn pátápátá. Ìkẹ́kẹ́ náà ló ṣe fọ́lọ́hun. Àbá alákọ̀ọ́lẹ̀ ni o, bó ní mú wá tèmi ọkà èmi efàbú, èbó lọ́kọ̀ọ́lẹ̀. Èbó tó bá lògbà nígbà náà tí wọ́n ń darí Ìlọrin, ìlọ́kọ̀ tí mo wí ilẹ̀ nínú tàn. Ìbẹ́nuwé ìkà ńgbà tásìkò bá tún wá, bàbá wa bá wà Allah, ẹ̀ sì ṣe ṣéhù.
Kí ló fi gbókùn? Ìkẹyọ̀ kan náà ni. Kí ni ìkẹyọ̀ kan o? Ìní pé ìyẹn mú nílọrin jọ náà, òjò ọ̀rọ̀ gidi. Ó wá di pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí kú, wọ́n wá fẹ́ wọ́n máa wó oúnjẹ. Ìbò wá lọ́dọ̀ rẹ̀, wọ́n wá kó oṣù rẹ̀ fún pé ọba, owó oṣù tiẹ̀ ni. Ó lóun ò nídìí owó oṣù mọ́, dáàkùn máa kó oṣù rẹ̀ lọ. Ọmọ tó fẹ́ kó ṣe fún owó òun ọdún méjì mẹ́ta báwọn sí kọ́ ló lè bá ń fi kó oúnjẹ wá fáwọn èèyàn òun. Àwọn èèyàn òun ebi ń pa wọn. Wọ́n wá ní kí ni wọ́n máa jẹ, ó ní ó fi wúlẹ̀ fún lọ. Ọba, kí ló máa jẹ, kí làwọn èèyàn máa jẹ, ó ní fi mílẹ̀ fún lọ. Kí làwọn ìyàwó rẹ̀ máa jẹ, ó ní fi wálẹ̀ fún lọ. Tó o bá ti lè ṣẹ́yọ̀ ọ̀kẹ́ yìí fún mi, ó ti tó. Owó ọdún kan sí méjì sí mẹ́ta sí ìpapọ̀ ló lè bá fi kó jẹ wọ̀lú. Kọ́ fáwọn èèyàn mi kọ́ máa jẹ. Táwọn bá ti lè yó, ọlọ́mọ bí ó ti sọ̀rọ̀ tèmi náà. Ẹ̀ sì ṣe ṣe wù. Ó ní wọ́n pa sálárì wọn rẹ. Kí ni wọ́n máa jẹ lọ́dún mẹ́ta? Ó ní kó fi wọn lẹ̀. Bá wàhálà tí wọ́n ń pè ẹrú Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀, Ṣòébù ló kọ́ ẹ̀. Ṣòébù báwa làwọn aráàlú fún máa pè ní báwa Allah, báwa Allah, yà ní bí wọ́n sọ ọ́ dẹrú Ọlọ́run. Nígbà wọn rí bó ti wá lo wìláyà rẹ̀ ibi tó dé dúró, Ọlọ́run ní sọ òṣìṣẹ́ yìí náà, ó ní àrọ́mọdọ́mọ rẹ̀, ọmọ àrọ́mọdọ́mọ rẹ̀ náà náà máa jọba lọ́lọ́rin. Ló fi jẹ́ pé láti ìgbà tó ti kó mbẹ̀ lẹ́sìn, gbogbo àwọn tí wọ́n jọba lẹ́yìn rẹ̀ wọ́n ní bàtà pẹ̀lú báwa Allah yìí. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájẹ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan làwa ń ṣe.
Kájọ́ kan làwa ṣe, kájọ́ kan làwa sọ. Iṣẹ́
Kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájẹ́ kan làwa ń sọ. Àwọn kan ló yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan làwa ń ṣe. Ah, mọ̀lánà Ọlọ́run bá mi kẹ́ wọn, kó lọ́ lọ bẹ́ẹ̀. Bàbá ẹ wo ní tí bàbá wí gbẹ̀yìn ní ọ̀rọ̀ tí bàbá sọ gbẹ̀yìn ní. Ẹ̀yin kan lẹ yà wá lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ kan làwa ṣe. Láìlà ìlàlà, láìlà ìlàlà, láìlà. Ah! Mọ́jì jẹ̀bi ara mi. Ah! Ìsọ kàrámà táwọn àfáà ṣe. Ẹni tó kọrin yìí náà, Mọ̀lánà ṣe Ádámù Abdallah, ọba ńlá kàrámà tí ṣe Ádámù ṣe gbẹ̀yìn nínú ayé rẹ̀ jẹ́ sọ̀kan. Gbogbo ẹ̀jẹ̀ mi dátà wò mí ní sọ tíjọ́ mẹ́jọ. Ìjó dátà yín dànù. Àwọn aláàjọ àwọn bàbá wa mọ́. Abíọ́lá bá bàbá mi tí mọ́tò rẹ̀ takú sí. Lérí títì lókè bíríìjì, ó sì bàbá jòkó bẹ́ẹ̀. Wọ́n jọ ń bá yí pẹ̀lú dẹ́rẹ́fà. Bàbá àgùnìyàn rí ọlọ́kùn sí dáadáa fún wọn. Abíọ́lá wa kọjá ńgbà náà, ó wá rí bàbá. Ta lè léyìí tí àgbàlagbà tó wá jòkó báyìí? Wọ́n yà bàbá ṣe Ádámà tí wọ́n wí nù. Lẹ́ni tó tó báyìí, ó ní kí ló wá sí mọ́tò rẹ̀? Wọ́n lọ takú ni, mọ́tò bàbá takú. Ṣé ní bíríìjì Èkó? Station wagon tẹ́ mọ̀mọ́ wọn náà ni. Abíọ́lá bá dákẹ́. Ọba ní wọ́n wá mọ́tò mi fún wọn. Ìsámàdé, ìtàn bẹ lọ́wọ́ àwọn tó wá, tí wọ́n tún dàgbà jèmi náà lọ. Bàbá sádélé. Wọ́n délé dé, èmi ọ̀rọ̀ mẹ́tí ṣe, wọ́n ṣe wá gbé mọ́tò kan fún bàbá nù. Ìgbà ẹ mọ́ mọ́tò tuntun ni, yàtọ̀ sí ìtí ń takú ní ojú ọ̀nà yìí. Ẹ mọ́ gbìyànjú, bàbá ní rárá, èmi ò ní di mọ́tò yín tó nǹkan mi ṣe. Èmi ò ní di mọ́tò yín o. Bàbá ò ṣe wá ní di mọ́tò. Ó ní mọ́tò ẹyọ kan tẹ́ ẹ fún mi yìí, ìfi máa rìnrìn àjò ni lójó wá fẹ́ máa ní ọ̀nà tá a máa ń lọ sí Rábítà. Tá a máa ń lọ sí Rábítà ní máa gùn lọ. Gbogbo àwọn àfá Rábítà sì ní ẹnìkan kò ní mọ́tò ní wọ́n máa wọkọ̀ wá ni. Nígbà táwọn ò tí wá rí kan tẹ́mi bá tún wá ra tuntun. Kí láàmọ́ wá pẹ̀rú mi láàfá kí mo wá fi yọ̀ wọ́n. Èmi ò ní gbà lọ́wọ́ rẹ o. Rárá yín máa mánéjà báyìí náà wọ́n máa tún ṣe náà nítorí àwọn kan bẹ táwọn ò tiẹ̀ tí ì rí. Dépò títí wọ́n tiẹ̀ takú sí títí. Torí náà yín tí ò ní jẹ́ ń gba mọ́tò náà lọ́wọ́ rẹ náà nù ni.
Abíọ́lá bá ní wọ́n ṣírò àwọn àbá àrábítà, wọ́n bá ní 14 ni wọ́n bá ní ra mọ́tò 14. Bí bàbá ṣe kéré bá wọn nu, ṣé wọ́n tiẹ̀ ṣé bí wọ́n ti ṣe nu? Iṣẹ́ ká jẹ́ kan làwa ń ṣe, ọ̀kẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ ká jẹ́ kan làwa ń sọ. Àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ ká làwa. Ó tó ẹ̀yin abákẹ́lẹ̀ lè tọrọ mọ́tò nísìnyí. Tẹ́tùmọ̀ ẹgbẹ́ ìtàn fún yín kéré tó ọ̀ràn ti báwọn tí wọ́n ti ń tẹ̀lé ọmọ òtí ẹ̀rí gùn. Èèyàn mélòó lè ti ra mọ́tò fún rí lẹ́yìn rẹ? Mélòó lọ rà fún wọn rí? Ta ló lè sọ pé ó ra mọ́tò rí fún un? Iṣẹ́ ká jẹ́ kan ṣe ọ̀rọ̀ ká jẹ́ kan là wá ń sọ. Iṣẹ́ ká jẹ́ kan ẹ̀rọ ká jẹ́ kan là wá ń sọ. Àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀, ká jẹ́ ká là. Ìdí wọn pè ní sọ̀kanu lójú kí gbogbo àwọn afáàrọ̀ bí tán wọ́n wá gbá lẹ́yìn bàbá báyìí, wọ́n wá ń tẹ̀lé wọn. Ìjọ wọn lọ lè kọ́ ọba Sókótó, ọba Sókótó náà ríran o. Kálukú wọn wá gbé station wagon wọn, wọ́n wá gbé tẹ̀lé wọn, wọ́n ṣe fọ́ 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 fọ́. Iṣẹ́ ká jẹ́ kan wá ń ṣe, ọ̀ká jẹ́ kan làwa ń sọ. Iṣẹ́ ká jẹ́ kan wá ń ṣe, àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀. Ìsìbìrú wà sọ́bìrú nù. Wọ́n ṣe sùúrù, wọ́n tún ṣe sùúrù láàrin ara wọn. Eléyìí ọ̀fẹ́ yọjẹ eléyìí lọ, eléyìí ọ̀fẹ́ jọ eléyìí lọ, wọ́n wá jọ rìn pọ̀. Wà rọ́bìtà wá dìde láti bẹ̀, rọ́bìtà tó la àyè mọ̀ wà lùlàmà fi bìláàdì Yorùbá. Ìwà ṣé Ádámù lójó tó iṣẹ́ ká jẹ́ kan, ọ̀rọ̀ ká jẹ́ kan, iṣẹ́ ká jọ kan, ọ̀rọ̀ ká jẹ́ kan, àwọn kan lọ́ọ̀yà wà lọ́tọ̀ọ̀tọ̀, kájẹ́ ká láwa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.